Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lù o.
Tó ǹjẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí a ṣe máa ń bára wa sọ̀rọ̀ tipẹ́tipẹ́ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni o, ojúmọ́ kan ìròyìn kan. Ìgbà tí ilé ò bá mọ́, tá a bá ti gbé apá wa tó ṣe é gbé, tá a gbé ẹsẹ̀ tó ṣe é gbé, a gbọ́dọ̀ wá yọjú sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán wa ń ṣẹ́, nítorí pé owó Yorùbá kan la tẹ̀lé tó ní ẹni rán níṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rù ẹ̀ tá a jẹ fún. Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Mo ṣàlàyé kinní kan fún ilé kan, à ń sọ̀rọ̀ nípa kùndí.
Is a memorable thing, kùndí.
Ṣé ẹ mọ̀ pé kùndí tó bá rọ̀, ó tún yàtọ̀ sí ní tó bá le?
Bẹ́ẹ̀.
Irú kùndí wo ló máa ń le? Èyí tí wọ́n bá bọ̀ lómi gbóná dáadáa.
Ó máa ń le.
Tó bá wá le, èèyàn kábàámọ̀ pé oúnjẹ kùndí.
Ẹ̀ tiẹ̀ ní gbádùn ẹ̀.
Ṣùgbọ́n tí kùndí bá rọ̀, kùndí àti kílẹ̀ láìkì jù?
tó bá rọ̀, Kùndí táwa sè sínú ewédú alásèpọ̀, kẹwàá ro láfún, àmàlà láfún.
Láfún.
Àmàlà láfún ni o.
Ẹ rí i pé oúnjẹ ibi oúnjẹ gan láyé ti bàjẹ́, torí oúnjẹ ẹ̀sìn bí kẹ́ ẹ máa gbọ́ tó Toronto, bàbá gẹ̀ẹ́tì, mímí tìǹtìǹ.
Kíní kan Kíní kan fẹ́ kíní kan KFC wà jẹ ráìsì, òróró wà kún bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ yọ, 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 yọ. Alẹ́ nìkan gbóúnjẹ kan fún mi níjọ́ kan, inú mi tiẹ̀ ti dùn. Inú mi ti dùn. Mo ṣe ń dé ìlú yẹn lọ́jọ́ tí mo ń sọ yìí báyìí, mo ti rómi, mo ti rí drink. Ṣe nígbà tí màá sí oúnjẹ báyìí,
Ó bá di macaroni.
Kátiẹ̀ kí macaroni ni ẹ má sọ pé àmọ́ jẹ́ ń bí.
Ẹ dá.
Mo kọ́kọ́ rí ewé ewé lásán, irú ewé tó wà nùgbó yẹn, ìyẹn kọ́kọ́ pọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, àlùbọ́sà pọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Wọ́n á kó cream wò lórí.
Wọ́n á wo cream lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní, ẹ̀gbọ́n, mò ń retí oúnjẹ yìí. Ah, wọ́n lálàjì iṣẹ́ láìkí oúnjẹ yìí ni. Ah, mo lóúnjẹ wo?
Oúnjẹ dà?
Oúnjẹ wo? Ah, ìtawà ń jẹ ní kọ́ńtírì bí ni. Ah, mo lábàjọ ẹ wà lẹ́ẹ̀rín, atẹ́gùn ń gbé yín bó látẹ́gùn ṣe ní. Ah, ó kùndí láfi bẹ̀rẹ̀ tó ti ní.
Bẹ́ẹ̀ni.
Mo kàn rántí láàárọ̀ yìí ni pé a ti sọ̀rọ̀ ń pa olú.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ ń pa alápá, alápá àtẹ̀kọ́. Ẹ̀yin tó rán wa létí kinní kan lánàá pé bí wọ́n ṣe ń ṣe ìkómọláyé jọ̀hún, ọwọ́ àárọ̀ mọ́ẹ́mọ́ẹ́ àtẹ̀kọ́ ni.
Ọwọ́ àyè tó bá gbé bàtà ni o, bí kò sùkú ẹ̀mí ìmọ̀lú mi ò gbọ́.
Àmọ́ lómi, ṣùgbọ́n nìbàdàn mọ́ẹ́mọ́ẹ́ àtẹ̀kọ́.
6:45 ma 7 láàárọ̀ yẹn, tó bá ti gbé orin yẹn pé àfọpẹ́ fọlọ́run, wọ́n máa gbé oúnjẹ jáde, mẹ́mí àtẹ̀kọ́ ni.
Ẹnì tí pé
wọ́n ṣe ń gbé jáde, ìkòkò àmàlà láti wà lórí iná.
Táìmù yẹn wọ́n ti máa pẹran.
12 1 oúnjẹ ọ̀sán gbọ́dọ̀ ṣe tán.
Wọ́n ti máa pa mi sọ̀rọ̀. Ṣé ẹ̀kí ní sọ̀rọ̀ ni àwọn?
Mòsòrò ni wọ́n ti máa plé orin, wọ́n ti máa plé orin. Ó ní wọ́n ṣe máa ń plé orin wà lájẹ.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo eléré ni ó play.
Wọ́n mọ̀ bó ṣe máa ń plé orin o.
Abẹ́ẹ̀kẹ́ tí mo sọ.
Òbí náà kọ́kọ́ play láàárọ̀.
Fún àtọ́bájá alákọ̀wé.
Òbí náà kọ́kọ́ play.
Fún àtọ́jà alákọ̀wé nìyẹn, ó sì yẹ yín. Fún àwọn alákọ̀wé ni wọ́n lò bí àbí sàn ni.
Wọ́n lò sẹ̀ni lọ́sàn-án, wọ́n lò bàrí lálẹ́.
Ṣé ẹ pé Ṣé ẹ pé sound system?
Bẹ́ẹ̀ni.
Àwọn gbogbo eléré.
Gbogbo eléré.
Kan ni ẹ̀gbọ́n kan bẹ iṣẹ́ kọ́ lówó lóko ẹ̀. Ẹ̀gbọ́n tá à ń sọ irun gbọ́n wọn báyìí, mọ ọ̀rẹ́gbọ̀n iṣẹ́ kọ́ lówó ńjọ́ kan, àwọn àtòrúkọ tí ẹ fẹ́ pa mo ní irúgbọ́n yín ṣe àwa jọra yín báyìí.
Ó ń kọ̀mpìtì pọ̀.
Ẹ má bàjẹ́ ẹran ọkàn yìí. Ṣùgbọ́n ṣé ẹran tẹ tí wọ́n bá ṣe alákọ̀wé, bàrí ni wọ́n play.
Bàrí ni ẹ̀ẹ́díjọ́ ọlọ́mọ o.
Tẹ́ gbọ́n nù.
Bẹ́ẹ̀ni.
Ìjó yóò Ìjó yóò ti kọ́lẹ́ntì nìyẹn.
Bẹ́ẹ̀ni, ìjó yóò.
Ṣùgbọ́n àwọn alákọ̀wé, Òbí, Sànní, Káyọ̀dé Fáṣọlá, gbogbo àwọn tó akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Òbí, Fáṣọlá. Akí gbogbo ilé.
Lẹ́ẹ̀kan sí tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn ará ilé náà kó tó di pé a lọ mọ kí ẹ̀ tó ti wà lórí ìlà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwòrábí, ọba tá a fẹ̀yìntì tí ò fẹ̀yìntì yàn, ọba tá à ń ké pè tí ò ké pè yàn, ọba tá à ń wò tí ò wò yàn, ọba tá à ń kọjú tí tí ò kọjú sí yàn, ọba tá à ń yìn tí ò yìn yàn làwa kí lọ́jọ́ tòní, látàrí pé a lọ láti àná, ọ̀pọ̀lọpọ̀ lákòjọ dágbére lánàá tí wọ́n sì mọ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n orí ọ̀fẹ́ làwa rí gbà o, làwa fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àwa fi apá bíi àwa fi kí gbogbo wa pátápátá yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé o. Àtúntì dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbòógì mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ti ń wọlé sí orí ìlànà kọ̀ọ̀kan bí a ṣe ń sọ̀rọ̀ ẹ̀? Mo ti rí mọ́mi wa, Mrs Josephine Olúfúnmilọ́lá Òbídípẹ̀ akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ ń kí ẹ tó jẹ́ director of program, Alámòjútó gbogbo àwọn ètò tó ń lọ ní QH, Alájà Abibat.
Ètò pátápátá, Àbíbá Akí wọn o.
Akí mọ̀mọ́ pé mọ̀mọ́ káàbọ̀ o, ẹ káàárọ̀ lápá ọ̀dọ̀ yín o. Akí olórí ọ̀dọ́ o, Prince Fash.
Prince Fash, olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́ QH Radio, akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí àǹtí Mariam láti Egypt. Àǹtí Mariam tó, ẹ kú àmójúbà wa o. Àwa náà dẹ̀ kí n pé a kú àmójúbà yìí. Tó kó tó di pé a máa wọnú agbami ètò gan pátápátá, ẹ jẹ́ kí a gbìyànjú kásáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ Renix Reshape. Iléeṣẹ́ Renix la sọ fún yín pé àwọn nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn, oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń produce, oògùn ìbílẹ̀ ni wọ́n ń tà. Ṣe mọ̀ kéèyàn tó wà ní Amẹ́ríkà kó tó máa produce àwọn herbal medicine, tàbí ká sọ pé herbal medicine, kéèyàn tó wà lamẹ́ríkà kó tó máa produce oògùn ìbílẹ̀ tíjọba Amẹ́ríkà dẹ̀ fòǹtẹ̀ lù pé ó dáa káwọn èèyàn máa lò ó, ṣe mọ̀ pé kò ṣe nǹkan tó kéré? Aki great grandma láti United Kingdom, mọ́mí ẹ̀ káàbọ̀, great grandma, akíyín o. Àwọn èèyàn ń béèrè, wọ́n ní kí ló dé tá a máa ń kí àwọn èèyàn kan tá a kì í kí àwọn kan tá a bá ti bẹ̀rẹ̀ program?
Ẹ ṣeun.
Wọ́n láwọn fẹ́ mọ reason pé báwo la ṣe máa ń rí àwọn tá à ń kí, tá a fi máa ń kí wọn, tá a ṣe kí ń kí àwọn tó ṣẹ́kù. Mo wá nípa gbọ́dọ̀ ṣàlàyé fáwọn èèyàn kán máa rò pé bóyá pàṣíà ni. Wọ́n rò pa kàn máa ń kí àwọn tí ó wá sí wa lórí lásán ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàlàyé bá a ṣe máa ń kí wọn fún yín in case ẹ̀yin náà lè fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Ṣé rí bá a ṣe wà lórí rédíò tá a wọlé yìí, àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ wa. Hello ma, ìyálọ́jà, èrò ọjà olówó jalolo jalolo, ìyálọ́jà, ìyálọ́jà ti ṣẹ̀wá lọ́wọ́ láàárọ̀ yìí.
Àwa nìyẹn.
Àwa nìyẹn, ìyálọ́jà ti mọ lógo, àwa àti ẹ̀ tí wàá ṣojú òpó lẹ̀ báyìí.
Aláàjì, ẹ wo, mo tiẹ̀ mọ̀ nǹkan tí mo kọ because I lè sọ bọ́ Ọlọ́run jẹ́ kí n ráyè wọlé bẹ̀. Mo ní mo mọ̀ pé ẹ lè má tiẹ̀ tí mi tiẹ̀ tí mò ń tẹ gbé wa, ṣùgbọ́n nǹkan kan ló tiẹ̀ wá sí mi lọ́kàn, Aláàjì. Mo ní lánàá ayé bọ̀bọ̀ àbí whoever is there, ká sọ o, mo kí gbogbo ilé o.
A kí yín o.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ nǹkan kan ní ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
So Aláàjì, mo ní ṣọ́kí lánàá ẹ sọ̀rọ̀ Corolla yẹn, èmi ò tiẹ̀ wá mọ̀ pé ẹ tẹ̀ tí ra Corolla yẹn látijọ́ yìí. Mo wá fẹ́ mú ìmọ̀ràn kan wá fún gbogbo ilé tí ẹ bá ń gbọ́ mi ò, pé èmi tiẹ̀ wá fẹ́ wò báyìí pé àbí kí á dẹ̀ ṣe báyìí ni pé iye irú Corolla yẹn ń sìn, ká spread owó yẹn, pé ká bóyá ká tax ara wa, ká tiẹ̀ pín láàrin ara wa, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti gbogbo ẹ̀yin olóyè, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí yín ná. So ká máa wá rọra máa mú wá sí ìsàlẹ̀ díẹ̀ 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 bẹ́ẹ̀. Mo kàn wá bí ìmọ̀ràn ní o, pé so pé bóyá ká by doing that gan, at the end of the day, owó yẹn ó máa tún wá rọ everybody lọ́rùn ju pé kéèyàn kan sọ pé à òun fẹ́. Mo mọ̀ pé nínú wa, mo mọ̀ pé a máa rẹ́ni tẹ́ pé èèyàn kan lè sọ pé Aláàjì, èmi tẹ̀ fẹ́ bínú present mọ́tò yẹn, ṣùgbọ́n èmi wá ń sọ pé so that kó lè rọ everybody lọ́rùn, èyí tó yẹ pé èèyàn kan àbí èèyàn méjì ló máa ní òun fẹ́ dáyà dékìlẹ̀. Mo wá ń rò bẹ́ẹ̀ pé à tó bá tiẹ̀ jẹ́ yẹn náà la máa tiẹ̀ fi ṣe nǹkan òye wa, pé àbí o pé ká wò bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíràn bá tún ní another
Idea.
Idea bí ìmọ̀ràn, wọ́n tún lè gbé kalẹ̀ yẹn. Lèmi kàn tiẹ̀ wá sí mi lọ́kàn.
Ẹ tiẹ̀ rí- Ẹ rí ìyálóde, tí ò bá jẹ́ pé sọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ gbé lánàá tá a sọ̀rọ̀ kọ̀rọ̀ Corolla yẹn, a kàn ọ̀rọ̀ ló jẹ́ mọ́ tá a fi gbàbẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ ni.
Torí nǹkan tó bá ti jẹ mọ́ nǹkan tó jẹ mọ́ personal tiwa, a kì í fẹ́ ń announce ẹ̀ fáwọn èèyàn kó má di pé àwọn èèyàn máa fẹ́ hate wa. Ṣe ẹ̀ pa wá sìn, àwọn èèyàn mọ̀ pé bí ò pa wá, kán mọ̀ wá máa rò pé à ṣe bí wọ́n lè ra mọ́tò yẹn fúnra ra. Mo ṣe ti ẹni kẹ́jẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ fún mi rí, ṣùgbọ́n tó fa ọ̀rọ̀ mọ́tò yẹn lánàá mà, ọ̀rọ̀ lásán kan ọ̀rọ̀ yẹn nígbà tá à ń sọ̀rọ̀ pé àwọn kan ní ká dákẹ́, àwọn máa present Toyota Corolla yẹn fún wa ní QH.
fún wa.
Yes, mo rántí, mo rántí.
Làwa sọ fún ọ pé tó bá jẹ́ ti Corolla ni, ọ̀rọ̀ Mohbad ju Corolla lọ níwájú wa. A dẹ̀ ti sọ́rí nígbà kan tá a kọ́kọ́ sọ̀rọ̀ Corolla yẹn pé a máì tá a bá rí inú fans wa tó wà lamẹ́ríkà, Tá a bá rí àwọn tó jẹ́ pé ó lè bínú sọ pé ah, Corolla wọ́n fi mú ẹgbà, a lè rí fans wa tó lè ra mọ́tò yẹn fún wa, ṣùgbọ́n tá a bá rí, àwa wà òkè.
Ibẹ̀ náà gbà wọlé.
But idea tí ìyálóde mú wa ni pé.
Wọ́n ló wu àwọn kí rédíò yẹn ní Corolla yẹn náà, pé kíkí ká ní Toyota Corolla ọjọ́ síta sọ yẹn, pé ó sì wu àwọn wẹ́ tabarẹ tó support idea ìyálòde ṣá.
Ìyálọ́jà ẹ.
Ìyálọ́jà, sorry ma.
Ìyálọ́jà.
Ẹ̀yin ìyá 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 ẹtì tí a wá pọ̀ lọ́rùn wa báyìí. Ìyálọ́jà ti má idea wá, tá a bá rí ẹni tí abárẹ tó support idea yẹn.
Ẹ ò pé ọ̀ tẹ́lómìnà bá tún ní another Idea, because ṣé mo fẹ́ ìgbà tí ẹ sọ yẹn, ọ̀rọ̀ Mohbad yìí ó ṣe ṣe ló ṣe mú omi láyé everybody nígbà yẹn, tẹ́ pé ìṣe mọ̀ focus yẹn lèèyàn kàn ti ẹ̀ sọ yìí sì ara ti ń balẹ̀ torí ọkàn wa ti balẹ̀ pé Ọlọ́run ti gba
idea.
A máa rí justice A máa rí justice.
iṣẹ́ yẹn ṣe. Mọ̀ àdẹ̀ máa rí justice yẹn lágbára Ọlọ́run. So ìyẹn ní ìmọ̀ràn tèmi, it's just an opinion.
Yes, ma'am.
Just kìíní, okay, Alhaji.
Yes, ma. Ẹ ṣé gan ni ìyálọ́jà. Tá a bá ti ní ìyálọ́jà, tẹ́ bá ti wọlé kẹ́ ẹ ní àwa nìyẹn.
Àwa nìyẹn, ó dàbọ̀.
Ẹ ṣé mà, yes ma. Ẹ̀yin ìyẹn wa, mo rò pé tí ìyálóde ń try láti sọ ni pé ẹni kan tẹ̀ wọ́n tí ìyálọ́jà, bẹ́ẹ̀ ni nǹkan tí ìyálọ́jà ń try láti sọ ni pé táwọn olóyè yẹn, wọ́n ti kọ́ ní kí gbogbo àwọn olóyè bóyá káwọn ṣe kínní yẹn, but agbára lè máa fẹ́ gbé. Anyway ṣá, ìyálọ́jà tó àwa ò sọ ọ̀rọ̀ Corolla yẹn kò ń ṣe pa mí ní lánàá.
No.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ló kan ọ̀rọ̀ pé lásìkò kan nígbà tá à ń sọ̀rọ̀ pé wọ́n bá ti shut rédíò down, kápẹ́ Nàìjíríà la wà, làwa sọ̀rọ̀ kan pé yàtọ̀ fún àsìkò kan táwọn kan pè wá tí wọ́n ní gbọ́n pa Corolla tá à ń sọ pé a fẹ́ present fún rédíò, tẹ́ni yẹn ní tá a bá lè mẹ́nu kó ń bẹ̀, ó lóun ò mọ Elégùṣì rí o, ó lóun ò dẹ̀ mọ Wùmí rí o, but
Ó ní ṣùgbọ́n tó máa rí pé ẹ bá ti mẹ́nu kọ́ ẹ báyìí, Ó ní ẹ máa rí mọ́tò yẹn gbà báyìí.
ó lọ́kàn wú òun. Ó ló máa pè ó tiẹ̀ ló máa send owó mọ́tò yẹn gan tiẹ̀ ní, ó ní kẹ́ ẹ rà ní Ghana níbẹ̀ yẹn pé kó má ṣe máa send ẹ̀. Máa ṣàlàyé fún ọjọ́ ìmú ẹ̀gbọ́n, I really appreciate yín, ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad, mọ́tò wo ló jẹ́, mọ́tò wo lọ́wọ́ jùlọ, ó jùlọ.
Kí láti ẹ̀ sọ fáwọn fans tí yà sọ̀rọ̀.
A wà ní àtìgbà Corolla ló jẹ́ àgbà Corolla, kódà àlè gba lé kádàkẹ́ kéèyàn kọ́ ilé alájà irú Cocoa House yẹn káwá dẹ̀mẹ́nu kúrò ń bẹ̀. So ìtí ìyálọ́jà sọ, tabarẹ tó support idea pé Corolla yẹn náà ẹ ṣàfikàrà fún rédíò, torí èmi tí mọ́kàn kúrò ń bẹ, ẹni pàwọ̀ sọmọ́, ẹni pàtó mẹ́rin kúrò mẹ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Àwọn àti ti gbàgbé ọ̀rọ̀ Corolla yẹn, but ìyálọ́jà wa ń sọ pé wu àwọn pé ọ̀rọ̀ Corolla yẹn kò yẹ kó lọ bẹ́ẹ̀, pé tí àwọn QH radio members tó kálukú bá lè pledge kó kì í mi máa fi iye báyìí sílẹ̀, máa fi iye báyìí kárí pa ara ká dẹ̀ ṣó ẹ̀ fáwọn ẹ̀ pé Corolla rédíò òun rèé o. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ká tó wọn bọ́ sàgbà mẹ́tò, ẹ̀ ń ṣàlàyé fáwọn fans nípa orúkọ àwọn tẹ́ ẹ máa ń dá.
Ẹ ṣeun. Ṣé ẹ rí bá a ṣe máa ń kí àwọn tá a máa ń kí?
Kíkọ́ ìyálọ́jà tó wọlé.
Òun ni àwọn tó jẹ́ pé bá a bá ti bẹ̀rẹ̀ ètò lórí rédíò, wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Ẹ wá máa gbọ́ nǹkan o, àwa rí àwọn tó jẹ́ pé àwọn náà ń gbọ́ wa lórí rédíò, ṣùgbọ́n wọn mọ bá àwọn tá à ń kí yẹn, wọn mọ bó ṣe máa ń ṣe. Wọ́n wá rò pé báwo la ṣe máa ń rí àwọn yẹn tá a fi máa ń kí wọn. Ètò ṣẹlẹ̀ ni pé àkìrẹ́ nìkankan o, ẹni tó bá ti join wa tá a bá ti bẹ̀rẹ̀ program lórí rédíò, onítọ̀hún máa message wa wípé ẹ kú ètò tàbí à ń gbọ́ yín lọ́wọ́ o. Message tẹ send sí one time tẹ ń gbọ́ wa lọ́wọ́ yẹn òun la máa fi ń dárúkọ yín pé ẹni báyìí ti kí wa o.
la máa fi dárúkọ
Òun ni ìtumọ̀ pé onítọ̀hún ti tawọ́ sí wa. Torí àwọn èèyàn ń béèrè pé àwọn tẹ́ ẹ máa ń kí yẹn, báwo lẹ ṣe máa ń rí wọn? Ẹ wò, message kan ló wọlé sí. Bẹ́ẹ̀ lè ṣe wọlé sí, ẹ ti rí Mr. Ramon láti Dublin, message tí wọ́n ló wọlé sí. So tí wọ́n bá send message sí, àní mọ̀ pé wọ́n ti join. Ẹni tó bá ti join rédíò, onítọ̀hún máa message wa. Message yẹn láfi wá sọ pé ok o, àyè gbẹ̀ngbẹ̀ ti tawọ́ sí wa ní orí ètò. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ọ̀rọ̀ tá a gbé wá, ká má gbàrà wa lásìkò, ọ̀rọ̀ Bukky Jesse àti Sister Kẹ́mi Olúnlọ́yọ̀.
Lọ́yọ̀ọ́.
Àwọn èèyàn ṣàlàyé kinní kan fún mi, wọ́n ní Bukky Jesse ti fi ìgbà kan sọ̀rọ̀ sí Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ rí. Máa ṣàlàyé pé nǹkan tó bá ti kọjá lọ, Ẹ jẹ́ ká gbà pé yẹn ti kọjá lọ.
Ó ti kọjá. Ó ti
Bó ṣe wá kọjá lọ yẹn, ká jẹ́ kí yẹn ó kọjá lọ, ká wá tó wọnú àárín gbùngbùn ètò gangan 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 àti fún yín nìkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí wípé ọ̀rọ̀ Bukky Jesse Àti Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀.
àti Àǹtí Kẹ́mi. Olúnlọ́yọ̀, bẹ́ẹ̀ ni.
Òun la fẹ́ sọ. Ó láwọn kankan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yẹn náà, òun la fẹ́ gbé wá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì, ẹ jẹ́ ká fi ewì ká fi dára bá a ti ń ṣe lọ́wọ́ bẹ̀rẹ̀.
Ẹ dìde ni àbí alẹ́ yìí dìde?
Mo fẹ́ béèrè náà ni pé
Ẹ kàn mú kan bẹ̀, ṣé ká lé yín àbí ẹ dìde fúnra yín?
ìbéèrè náà fẹ́ Alhaji ṣe ń dìde o, ẹ wà ní ayé bòbò ó yẹ dìde, Alhaji ṣe ń dìde.
Ẹ má dìde. Tó ẹ̀yin tẹ́ bá fẹ́ sọjọ́ òbí, ṣé ìgbàgbé pé Àdùfẹ́ Akéwì ti dé o. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ òbí, bóyá ẹ̀yin tẹ́ fẹ́ sọjọ́ òbí níwọ̀n bàbí tó kù kó sùn parí, ẹ̀yin ọlọ́jọ́ òbí next month, gbogbo ẹ̀yin tó jẹ́ pé fẹ́ sọjọ́ òbí, ẹ̀dẹ̀ fẹ́ kí Àdùfẹ́ Akéwì bá yín fi ewì kádùfẹ́ fi kí oríkì yín àti ìdílé yín láti fi gbé ọjọ́ òbí yín lárugẹ. Bóyá ẹ̀yin lẹ fẹ́ ṣe ni o, àbẹ fẹ́ ṣe fún yàn. Ọ̀yá, Àdùfẹ́ Akéwì, ọ̀yá.
Ọpẹ́ olóore àdáńdátọ́, ọpẹ́ ẹni sẹ́ni lóore àdáńdátọ́ la ó máa dúró ọpẹ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo rọ́wọ́ yín o, àtọ́ ọlọ́jọ́ ìbí, ẹ ṣé, mo dúpẹ́ o. Iná ò ní tọwọ́ yín lágbára Elédùmarè ọba. Gbogbo yín pátápátá náà jíṣẹ́ yín o. Bẹ́ẹ̀ tí wọ́n ń fọwọ́ fún mi, táwọn ń fọlá fún mi lágbára Ẹlẹ́dùmarè, ọlá ò ní tọ́nu lé yín. Ibi tẹ́ ẹ wá ti mọ́wọ́ náà, àgbà náà ò ní wọbẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ máa mọ́wọ́ nú owó, ẹ máa Ṣọlá nú ọlá, ẹ máa ṣayọ̀ nínú ayọ̀ lásán Ẹlẹ́dùmarè ọba. Gbogbo yín pátápátá ni mo kí o, gbogbo yín pátápátá ni mo kí. Wọn ò lólódì ẹnì kankan. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ ṣe tá agbára òyì sí, agbára yóò máa pọ̀ sí láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Ipá yín ò nípin, ipá yín ò nípin láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Àtẹ̀yìn tẹ́ ẹ tún sì máa ṣe, gbogbo yín pátápátá la kí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró tì wá nílé iṣẹ́ Kiwes Radio, tẹ́ ẹ ń fàdúrà ràn wá lọ́wọ́, tẹ́ ẹ ń fowó ràn wá lọ́wọ́, ohun kan tàbí kejì tẹ́ ẹ fi ràn wá lọ́wọ́ ní dáadáa, Ẹlẹ́dùmarè á dá padà fún yín ní ìlọ́po ìlọ́po.
Àmín.
Bẹ́ẹ̀ ò ṣe fẹ́ kí iléeṣẹ́ Kiwes Radio bá jẹ́ ilé àtọ̀nà gbogbo yín ò ní bàjẹ́ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Gbogbo ẹ̀yin màmá wa pátápátá la kí o, gbogbo ẹ̀yin bàbá wa pátápátá la kí, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa lápapọ̀ pátápátá la kí. A ò lólódì ẹnì kankan.
Ayé gbẹ̀gbẹ̀.
Gbogbo ẹ̀yin olóyè, ẹ káàbọ̀ sórí ètò.
Wà nìyẹn.
Gbogbo ẹ̀yin olóyè pátápátá la kí. Oyè ire, oyè ayọ̀ lẹ́wọ̀n máa jẹ láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Òtítọ́ ló lékè ayé o, olótìtọ́ ni ó máa lékè níbi gbogbo lọ́jọ́ gbogbo. Òtítọ́ tá a gbé dání nílé iṣẹ́ Kiwes Radio tẹ́ ẹ fi ń tẹ̀lé wa, tẹ́ ẹ fi ń dúró tì wá, àbànú ìbànújẹ́ ò wá ní wọlé tọ̀ wá wá tá ò fi máa ṣàbùrú, tá ò fi ní sòótọ́ mọ́ ohun kan tá mú wa má ṣe sòdodo. Ẹlẹ́dùmarè oníjàre, Ẹlẹ́dùmarè wà nígbè bá wa láṣẹ Ẹlẹ́dùmarè ọba.
Àmín o, àmín.
Ǹjẹ́ bọ́bá wá níta ní kéwì àdùn sí yín létí o. Ọpẹ́ olóore àdáńdátọ́ ni mo mú wá lákòókò òyì tó bá dorí ètò kejì, wọ́n máa móríkì ìdílé wa.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ olóore àdáńdátọ́ ni mo kọ́kọ́ mú alákọ̀ọ́kọ́ o.
Ọpẹ́ lélẹ̀.
Ǹjẹ́ bọ́bá bí yín pé ta ni kéwì àdùn sí yín létí? Àdùfẹ́ àlóyìn lòwùlẹ̀ èmi jẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòhùn tí wọ́n wí, àdùfẹ́ àlóyìn lòhùn tí wọ́n sọ ni Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni Kiwes Radio International Center lèmi kúkú ṣe é.
Ẹ bá bẹ̀rẹ̀ sí kí báyìí. Ẹ kú ìnáwó fìlà o. Ayé gbẹ̀ngbẹ̀, Àdùfẹ́ Akéwì ò dáa.
Mo mà bomi gan mọ̀.
Ẹ tó ti fẹ́ kó bára yé o. Nígbà bá ní pípò lẹ ṣe mọ̀ kí lẹ sọ.
Lápọ̀dọ̀ tí ó ní tẹ̀sán mi náà ó ní tí ń sọ.
Ọyẹ ẹ̀yẹ ẹ̀yẹ sọ tádùfẹ́ òfin dá lọ́dọ̀ yìí.
Àǹtí Àdùfẹ́ jẹun, wọn à pè mí pé kí n máa jẹun.
Ah, ah. Ṣé yẹn wá ní
Ọ̀rọ̀ bí oúnjẹ bí oúnjẹ, ó máa ń dùn èmi.
Ṣé yẹn wá ní.
Wọ́n fẹ́ tọ́ mi dùn mí.
Ẹ̀hẹ́n. Àǹtí Àdùfẹ́, wọ́n fẹ́ tó gba oore lọ́dọ̀ àwọn fans.
Orin.
Oore.
Oore.
Wọ́n wá tẹ̀lé ọ̀rọ̀ àgbà tó ní tá a bá dúpẹ́ oore àná.
Ẹ àrò mi gbà sí.
Àwọn tó fẹ́ gbà mí sí nìyẹn. Bí mo ti ní wọn dá nìyẹn. Wọ́n fẹ́ gbà mí sí.
Ẹ wọ́n
Wọ́n wá dúpẹ́ ìtànà.
Wọ́n dúpẹ́.
Ẹ já lọ kí gbogbo àwọn tó ti wà lórí ìlà.
Wọ́n dúpẹ́ látàrí pé wọ́n mọ oore.
Ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Wọ́n ti wà lórí ìlà.
Wọ́n ti wọlé. Bẹ́ẹ̀ni.
Akímọ́mi wà, ìyálọ́jà QH Radio láti Ireland, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Àwọn èèyàn ti ń ṣe tá a sọ o.
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti ń ṣe tá a sọ o. But ẹlòmíì tó wá kí wa, my name is Rafiu Ismaila láti China. Ṣe ẹni tá a sọ sí Àwọn èèyàn máa rò pé àwọn tá a máa ń kí yẹn, báwo la ṣe máa ń kí wọn? Àwọn náà dẹ̀ wà lórí rédíò, wọ́n wá rí pé a máa ń kí àwọn kan wá fẹ́ jọ pàṣíà.
Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Àwọn yẹn ti forúkọ ránṣẹ́ ń sìn. A kí Mr. Rafiu Ismaila láti China. Ẹni pé first time ta kí irú èèyàn bẹ́ẹ̀.
First time bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn náà jẹ́ kan lára ẹ̀ tó ti ń rò pé à kí ló dé tí àwọn àkìnkí àwọn àdèmọ́ wọn náà dèmọ́ wà lórí rédíò.
Mr. Rafiu Ismail láti China, akinyo.
A kí Alájà Bùnmi láti New York City, ìyá àwọn ẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ̀yin nìyá àwọn ẹyẹ o. Bákan náà, a kí mọ́mí wa, orúkọ wọn ò ṣé wọ́n forúkọ sí báyìí? Ah, ok, ẹ bá padà forúkọ, ẹ bá forúkọ padà forúkọ sí. Tí n bá ti ka message wọn, tí n bá ti ka message wọn, máa yé wọn sí. Ẹ̀yin lẹ kọ wípé ẹ kú iṣẹ́ àná o, ẹ bá mi kí àyè gbẹ̀ngbẹ̀ o, wọ́n kú iwájú o.
Wọ́n á ti mọ̀.
But ẹ forúkọ yín ránṣẹ́.
Forúkọ sí.
Ẹ gbogbo yín ni kẹ́ ẹ máa bá wa fi orúkọ yín ránṣẹ́ bí ẹ bá ti darapọ̀ mọ́ wa báyẹn. Ẹnìkan náà ní ẹ kú ètò, à ń gbọ́ yín o. UK làwọn náà ti message, but wọ́n forúkọ sí. Wọ́n forúkọ. Ẹ̀yin náà bá wa forúkọ sí, ẹ wá bá wa forúkọ sọ́wọ́ ìsàlẹ̀, yàtọ̀ fáwọn tó yẹ pa àti morúkọ tiwọn lórí. Ṣe ti rí ẹ mọ́mí wa Òrékè, àwọn ni wọ́n kọ message kákẹ́ ayé gbẹ̀ngbẹ̀ yìí. A kí Mrs Òrékè ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Àwọn yẹn wọn lè má sí rédíò. Wọ́n máa ń wà rédíò. So ẹ tó bá ti wà rédíò, tẹ́ bá pé àti kì í tẹ̀dẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, ẹ forúkọ ránṣẹ́ ká lè fi yẹn kì í. Àti kí King YK, wọ́n ti fi àwa nìyẹn o, àti rí àwa nìyẹn wọn lọ́wọ́ sàlẹ̀. Then ta ló tó wà ń bẹ́ẹ̀ o? Alájà Bùnmi náà ti ní àwa nìyẹn o. So logo yẹn gangan nìyẹn tó bá ti pè wọlé sórí ètò. Mr Seun látàgègè Jago ti wọlé. Adẹ̀ ti kí ọlọ́wọ́ bọ́tìnì ẹ̀yẹ àkọ́kọ́, alógùnmọ̀ṣẹ́ka bàbá àbèjì ìjẹ̀gbọ̀n ṣe dánìkan fà bàbá Súlíyà, ẹnjìní aláwòfẹ́ bàbá, aláwòfẹ́ bàbá Súlíyà, ọkọ̀ kúdí àbíkẹ́ náà wọ́n dá. Akí àǹtí Àjọkẹ́ láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Káàbọ̀.
Bákan náà akí Ayékòótọ́. Ayékòótọ́, ìgbà kan ni wọ́n máa ń jẹ́ orí ọmọ Babátúndé ló kọ́ mi, ṣùgbọ́n sì wọ́n sórí ọmọ Babátúndé mọ́. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò, àwa nìyẹn. Now, ojú wo lẹ fi wò ó? Wọ́n pe àkíyèsí mi sí ọ̀rọ̀ kan. Wọ́n ní Bukky Jesse ti sọ̀rọ̀ sí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ rí nígbà kan. Wọ́n ní ṣùgbọ́n ní ìyàlẹ́nu, Bukky Jesse wá bẹ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ lórí péèjì wọn pé wọ́n mọ̀mọ́ bẹ̀ wọ́n sórí péèjì pé ká má bínú gbogbo nǹkan tí àwọn bá ti ṣe fún wọn rí, àbí bóyá gbogbo àwọn fans àwọn, torí ṣe social media yóò ní nǹkan kan. Bá a ṣe wà lórí channel wa yìí, tó bá jẹ́ pé èébú èpè òun la máa ń ṣe ni, àwọn èèyàn wa tára ṣe nǹkan wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ tá a bá ń ṣépè fún wọn, máa bá wa ṣépè fún ni o. Ẹ̀ tá a bá ń bú wọn, máa bá wa bú ni. Ó bẹ̀rẹ̀ tí Bukky Jesse bá ń bú ẹnìkan, dandan gbogbo àwọn fans lórí platform wọn á máa bú onítọ̀hún. Wọ́n ní Sister Bukky Jesse wá sọ pé àǹtí Kẹ́mi, ẹ má bínú gbogbo nǹkan tí àwọn àti gbogbo àwọn anybody tó jẹ́ fans àwọn bá ti ṣe fún yín rí, ẹ fọwọ́nú, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ẹnìkan wá sọ̀rọ̀ kan pé ǹjẹ́ mo mọ̀dí tí àǹtí Bukky Jesse fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Bukky Jesse.
Wọ́n lòun ní wípé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ti gbé ọ̀rọ̀ Mohbad sórí. Àwọn wà lamẹ́ríkà, Bukky Jesse wà ní UK, gbogbo àwọn yẹn káàkiri all over the world, wọ́n ń béèrè fún justice. Wọ́n ní bóyá torí pé justice tí oníkálukú gbé dání, bóyá tó fà tí Bukky Jesse ṣe ronú yẹn pé kí àwọn fa àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ mọ́ra, kọkùnrin réjò kóbìnrin réjò, ṣé ẹ̀ ń pẹ́ kéjò mọ́ ti sá lónìí. Làwọn rò pé settlement tí Bukky Jesse gbé wá sí ọ̀dọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ látàrí pé ká lè bá a ṣe àṣeyọrí lórí justice for Mohbad, ojú wo lẹ fi rí bí Bukky Jesse ṣe ronú láti inú ọkàn ẹ̀ pé kó ń bẹ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ kàn parí ìjà so that a lè jọ rìn papọ̀, ká lè jọ get justice yẹn? Ó ní nǹkan tá a mú wá ipe kí gbogbo wa ẹ jẹ́ àjọ fi ojú inú wò, ẹ jẹ́ àjọ fòye gbé, kí ẹ jẹ́ àjọ ṣe é kó nǹkan kùn ni.
Ẹ mo fẹ́ àyà gẹ́gẹ́ tó bẹ̀rẹ̀ tó máa kíra mi pé mo kùnà wọ aṣọ àti fìlà bẹ́ẹ̀ kí mi máa kíra mi bẹ́ẹ̀ yìn mi èyìn ra mi bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé àfẹ́ fòfin dè yín pé ayé gbẹ̀ngbẹ̀ o, ẹ mọ̀ wọ native wá fóṣù kan ká lè bá a nísinmi, torí bí bẹ́ẹ̀ kọ́ ẹnu ti ń ro èmi. Ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o.
Ó tiẹ̀ dá tẹ́ kí n tó sọ pé ká tó máa fi taṣọ kún ọ̀tọ̀ láwà kí n kú ìnáwó aṣọ.
Ìgbà tẹ́ ti kí mi tí fìlà ó ti kọ́ bá ògbẹ́ bẹ́ẹ̀ ni.
Tó nǹkan tá a mú wá nìyẹn.
Alhaji, ibi tí wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni lórí QH Radio ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Látàrí pé ebá àwọn kan kọ́ ni wọ́n pe Àǹtí Bukky Jesse pé ẹ lọ kan sára sáwọn QH Radio. Ebá wọn ni wọ́n mọ tí wọ́n rí ìtẹ́dẹ̀ rí ni pé wọ́n rí pé QH Radio àtàwọn followers àtàwọn listeners wọ́n relent lórí ọ̀rọ̀ justice for Mohbad. Wọ́n dẹ̀ kan sára sí wa látòrí péjì wọn.
Prince Fash Àmà tí kí Prince Fash ẹ̀ sí rédíò ńgbà yẹn, wọ́n ní ẹ̀ kí mi àti kí yín o lórí ọ̀dọ́ Prince Fash, àti kí yín o, àti kí yín, àti kí yín, àti kí yín.
Wọ́n dẹ̀ wọ́n kí wa látòrí péjì wọn. Gbogbo àwọn followers náà wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n kí wa pé a kú iṣẹ́. Yẹn tó fi kí wa kì í ṣe pé torí rédíò program wa o.
Ẹ jà tètè kí mọ́mí wa o, mọ́mí wa ti wọlé o, grandma láti Amẹ́ríkà.
Mo káàbọ̀.
Ìyá wa láti Amẹ́ríkà ti wọlé. Akí grandma o, grandma láti Amẹ́ríkà.
A kí wọn.
Akíyàn àti rọ́wọ́ yín pé ẹ ti tawọ́ sí wa o. Ẹ bákan náà, ẹ Mama T, àwọn náà ti kí wa, Mama T láti London. Ẹ bá mi kí ayé máa ti o àti Àdùfẹ́. Akí Mama T pé ẹ káàbọ̀ sí orí ètò mà.
Sọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé kì í ṣe pé látòrí ní àtàrí pé rédíò program tá à ń ṣe bọ̀, wọ́n rí i pé gbogbo tá à ń gbé kalẹ̀, gbogbo àwọn tó ń pè wọlé, ohun tá a dúró lé lórí fún náà ni pé justice for Mohbad, ohun tí ó pa Mohbad a fẹ́ mọ̀. A dẹ̀ fi ọjọ́ kan sinmi rí lórí rédíò. Ohun tí Àǹtí Bukky Jesse tán fi acknowledge QH Radio nìyẹn. Mi ò wá fẹ́ mọ nǹkan tí ó mú Àǹtí Bukky Jesse bú Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ìyẹn tiẹ̀ ti pẹ́.
Mi ò tiẹ̀ fẹ́ mo ṣe bá tọ̀rọ̀ pé mi ò Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ wọ́n máa sọ nílẹ̀ Yorùbá pé àwọn méjèèjì dẹ̀ ń jà ọ́, ṣùgbọ́n tó bá fi lè mú ẹni lọ ọbẹ̀ yẹn ni pé ó ń wá peace nìyẹn.
ẹ ẹ fẹ́ mọ nǹkan yẹn, ok. Onítàn ti wọ ọmọlúwàbí.
Ó ń wá àlàáfíà nìyẹn, kálàáfíà jọba.
Kálàáfíà jọba.
Bẹ́ẹ̀ ni. Kí wọ́n ló mú Àǹtí Bukky Jesse láti bẹ Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀? Kì í ṣe pé látàrí pé bóyá Àǹtí Kẹ́mi wọ́n mọ̀rọ̀ sọ jù ú lọ ni o, àbí bóyá wọ́n ní followers jù ú lọ ni o, àbí nǹkan kan mi o. Ìtàn fi bẹ̀ wọ́n ò ju wípé wọ́n ń padà rí pé ìyẹn táwọn ń lé, táwọn ń jà fún, òun náà ni Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ń jà fún. Kí wá ló wá dé tí àwọn àmọ́ ríra wọn bí ọ̀tá? Ipe táwọn bá ń ríra wọn bí ọ̀tá, ibẹ̀ làwọn followers àwọn àtìláwì wọ́n máa wọlé sáwọn lára. Bẹ́ẹ̀ ni. Ó fẹ́ dàbí pé bí a bá ṣe ń ṣe program káàntì àti Bukky Jesse, mo fi ṣàpẹẹrẹ ni o, kán wá put right up sórí page wọn, bí wọ́n fi book QH ni o, àbí wọ́n fi condemn wa. Ṣẹ̀mẹ́ pé kì í ṣe gbogbo ara wọn followers ló máa gbá alájì.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíà fọ̀rọ̀ dá padà.
Abadíjàgboro.
Tó bá dìjà, ibẹ̀ làwọn atiláwì Inú wa dùn pé wọ́n ti ń bára wọn jà.
inú wa dùn. wọ́n ti bára wọn jà.
So àìmọye nǹkan tí àǹtí Bukky Jesse náà máa rò ìtẹ́dẹ̀ ṣe yẹn, wọ́n wùwà ọmọlúàbí ni ìyẹn ní. Wọ́n wùwà pé kí àlàáfíà jọba ìyẹn èjì. Wọ́n wá wò pé à báwọn ṣe ń lè yí táwọn bá tó fọwọ́ kó wọn pẹ̀lú àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, nǹkan àfilẹ̀ gúnrégé náà ni pé látàrí pé àwọn ń jà fún justice Mohbad. Lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n dẹ̀ rí ọwọ́ tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ń gbé láti Amẹ́ríkà láṣẹ kan sára sí wọn pé láti bẹ̀ wọ́n pé ká má bínú, torí abọ́rẹ́ tó máa sọ pé à ṣebí àǹtí Kẹ́mi wà láàyè tiwọn, ibẹ̀ náà wà láàyè tí ewo làbúrò bẹ̀ wọ́n. Wọ́n bẹ̀ wọ́n kí àlàáfíà jọba ni.
Kálàáfíà lè jọba.
Bẹ́ẹ̀ ni Alhaji, wọ́n bẹ̀ wọ́n kí àlàáfíà jọba, torí àìṣe bẹ́ẹ̀ àwọn followers Wùnmí wọ́n máa wọlé sáwọn méjèèjì láàrin. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ fẹ́ lu àǹfààní yẹn ni pé Ọlọ́run mú wọn.
Òun ló ṣẹlẹ̀ nígbà tọrọ òṣèlú kóṣù òṣèlú ti PDP àti APC. Nígbà táwọn PDP ti pín ló fún ó fún APC ní chance nígbà campaign.
Bí PDP bó ṣe fọ́ sí méjì táwọn kan gba Labour lọ.
Àwọn kan, yes, àwọn kan gba ANPP lọ.
Àwọn kan gba ANPP.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Kwankwaso lọ, Peter Obi ló lọ, so wọ́n pín, wọ́n fọ́.
APC rò pé ẹ̀ ní gbédè ara
Ibẹ̀ làwọn G5 náà làwọn náà ti pín, so ibẹ̀ ní APC ti ní pé ẹ̀ ní gbédè ara yín.
Ọlá
So tó ṣẹlẹ̀ nìyẹn. So bí QH ṣe dúró àtàwọn listeners àtàwọn followers táwọn push justice for Mohbad, àǹtí Bukky Jesse náà dúró ní platform tí wọ́n push justice for Mohbad, àti Kẹ́mi Olúnlọ́yọ̀ náà dúró, àwọn náà push justice for Mohbad. So Alhaji, weight yà wá gara, àwa lé fáwọn tó even fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn tí wọ́n ń push justice for Mohbad, wọ́n sínú Nàìjíríà. Ṣé bọ́rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lásán lánàá?
Bẹ́ẹ̀ni.
Alhaji, ẹ jẹ́ á gbàgbé wípé àwọn kan sọ wípé ẹ ó ti pẹ́ díẹ̀ tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wá sórí TV show, ẹ̀bí àwọn lọ ṣe course bí akéde kan. Ẹ jẹ́ á gbàgbé èyí tó ṣẹlẹ̀ náà làwọn kọ́lá sọ àti wọn sọ fún wa pé ká ní Nàìjíríà ní QH Radio wà ní, wọ́n á ti sí ìlẹ́nu géètì wa pa. Bẹ́ẹ̀ ni.
Àwọn àmọ́ kò yí ilé ẹjọ́.
Torí àwọn alágbára wà nínú ọ̀rọ̀ Mohbad, ibà náà ti ń fojú rí kedere. Ká ní pé bí kálá náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni, wọ́n á ti sí ilẹ̀ àmọ́ kò ilé ẹjọ́. Àwọn tó bá dẹ̀ ń pè wọlé ní táwọn sọ fún wọn ni pé à ń ṣe nǹkan lọ́wọ́ ni, àní sọ pé ìjọba ló ti pa. Bẹ́ẹ̀ ni, torí àwọn tó ti pa ẹ, wọ́n á tún ti fún wa lọ́wọ́ dé bẹ́ẹ̀ pé ẹ gbọ́dọ̀ sọ́jà pé ìjọba ló ti yí pa. Bẹ́ẹ̀ ni.
Àbàdí a kàn ń ṣe àwọn kankan lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, so bó ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n náà tó ti kọ́ pé àádùn tí ọmọ yẹn ló ní ká wà bí àwà yìí, Ọlọ́run ti mọ̀ tá a máa dá lára.
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé Nàìjíríà náà ni àǹtí Bukky Jesse wà, wọ́n á ti wákùnrin wọn.
Ah, kò lè rí Ah, kò lè wọ́n tiẹ̀ lè máa sọ ọgbọ́n tó
But diaspora tá a wà yìí ló fún wa láǹfààní, kì í dẹ̀ ṣàǹfààní nìkan, àwa náà ló fi ń Ghana bì.
Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀ lòfin.
Àlòfin.
Àdẹ̀ ní license.
Bẹ́ẹ̀ ni.
So òun ló fà wá ní green card yẹn pé ká máa pull justice for Mohbad. Tó bá jẹ́ Nàìjíríà ni, ah, Á ti di super story.
Ní táwọn ìkọlá máa wí. Because ìjọba ló nílùú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá dẹ̀ fẹ́ sóòótọ́, kí náà máa ṣe? Wọ́n á ní kó dákẹ́.
Wọ́n á ní kó dákẹ́ ni. Ah, níbi tá a ti ẹ̀ bá dé, ṣé bí àìmọye ìgbà tó ti fàtẹ́ṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n torí pé àwọn òsì ń bẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ ni pé ká pé ọmọ ojú ọ̀rọ̀ la rí, òun làwa náà ni.
Ẹ̀ẹ́dẹ̀ máa ń bi wọ́n pé ẹ mú prógrámù kan jáde tá a ṣe, tá a tọ́ka sí pé ẹni báyìí ló pẹ́ ẹni báyìí.
Tá a bá ti wá sọ yẹn, ẹ lè sọ pé a ṣe sọ̀rọ̀.
Nípa ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Torí pé nígbà tó lọ́ọ́ fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Báyìí ò tún ní símọ́ náà, ọ̀rọ̀ náà tí wọ́n tó wà.
Bí ọ̀tẹ̀ ẹ̀dẹ̀ mú máa ń pẹ́ àìṣe ọmọ tí ó rọ̀ lárí.
Ó ní ṣe rí.
Tó bá jẹ́ ẹni tó wà after owó ni àbí ẹni tó wà after material ti sàlájì, a ní sọ̀rọ̀ justice for Mohbad mọ́.
Ṣé rí mo Àti máa gbé ilẹ̀ ṣe rí ibi tí mò Ibi tí mò ń lọ nìyẹn pé a lè má lówó, ṣùgbọ́n ebi ò pa wá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tá a bá jọ mojú òrò lárí ni ọ̀.
A ti gbàgbé ọ̀rọ̀ justice for Mohbad. Àwọn tó wà dẹ̀ ń pẹ́ alájì.
A ti gbọ́ àwọn kékèké tó máa ń
Ẹ fi yé wọn lórí pé ìjọba ló wá bẹ́ẹ̀, ìjọba ti kọ́.
Àbá níjọba ló dẹ́rù bà wá o.
Ihun tá a máa sọ nìyẹn, nǹkan tá a máa sọ ẹ̀bọ̀ àmọ́ pé ebi ẹ̀tọ́ sọ pé òun máa ra mọ́tò aláàjì tá a bá wà lọ́wọ́ àbọ̀ ara àwọn followers ni tí wọ́n sọ pé àwọn ò mọ Ẹlẹ́gùṣì rí o, àwọn ọmọ ẹni kankan, ṣùgbọ́n ó kò wà wọ́n pé kẹ mọ́ sọ̀rọ̀ yẹn mọ́ ni. Ah, báwo lẹnìkan ṣe jáde pé wà wọ́n pé ká máa sọ̀rọ̀ yẹn mọ́ níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn wà tí wọ́n ń fight fún justice for Mohbad? Báwo la ṣe rí lára bàbá Mohbad pé QH Radio náà pull out, ipe láwọn ò support justice for Mohbad mọ́?
Á dùn wọ́n.
Ìrẹ̀wẹ̀sì ọkàn bá bàbá yẹn pé ah, ìpè ṣé kò wá sóòótọ́ mọ́ nílùú ni. Bọ́dúnwọ̀n tán rí i pé àwọn strong strong media, àwọn strong strong team, wọ́n ń jáde, wọ́n ń pull fún justice for Mohbad, ó mú kí ọkàn bàbá yẹn balẹ̀ pé àwọn léèyàn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń lo bàbá yẹn. Bàbá Mohbad ò lówó, kò léèyàn, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run lẹ́yìn. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá ti lọ́lọ́ lẹ́yìn, ojú kì yóò tì, ẹ̀rù kò ní í bà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn èèyàn dìde ní gbogbo diaspora, wọ́n ń support justice for Mohbad. Ó wá dàbí pé bàbá Mohbad gan wá dàbí interior minister tí wọ́n lè mú. Bẹ́ẹ̀ ni, Owó dẹ̀ kí bàbá Mohbad kan dàbí ẹ̀ tó ní post kan nínú ìjọba ní Nàìjíríà tí owó ò gbọ́dọ̀ bá. Bẹ́ẹ̀ èèyàn tí ò ní nǹkan kan ni, ṣùgbọ́n níwájú Ọlọ́run alágbára ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Tó.
Ṣé bí wọ́n interview bàbá Mohbad ní TVC, kí ló dé tó gbé wọn lọ síbẹ̀? Torí pé Ọlọ́run bẹ lẹ́yìn wọn ni Aláàjì. Tó bá jẹ́ bàtà wọn mú ìṣó ẹ̀ C Street dání ní àti àmà wọn, ṣé máa ní kí wọ́n á jókòó ní studio TVC ni? Wọn ní invite wọn. Ṣùgbọ́n níbi tí bàbá Mohbad wà lónìí, látàrí pé Ọlọ́run bẹ lẹ́yìn wọn, Ọlọ́run dé ẹ̀rì nu bàbá Mohbad pé wọ́n fight fún justice ọmọ ni wọ́n ṣe ń gbóhùn bàbá Mohbad. Wọ́n dẹ̀ ráwọn apá kejì náà wípé àwọn ò fight fún justice ọmọ, ipe ogun làwọn wá kó lójú ṣe ń tì wọ́n.
Ẹnu ẹ káàsán o.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ mà káàsán sà.
Àwa nìyẹn o.
Ayé kò tọ́ wa o.
Àwa nìyẹn o.
Ẹ̀ka ohun ẹ̀lẹ́ náà fi gbé jáde.
Ẹ ṣeun.
Ayé, mo kí ẹ kúṣẹ́.
Ẹ ṣe sà.
Àkó ètò.
Yes, sir.
Ọlọ́run á wà kún wa lọ́wọ́.
Àmín, àmín sà.
Mo dẹ̀ kí gbogbo family kí o lápapọ̀ láti ẹni tó dàgbà jù lórí ẹni tó kéré jù bí àwa báyìí.
Gbogbo lè ń kí yín. Gbogbo lè ń kí yín sà.
Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
Àmín o.
Yes, sir. Àkí àǹtí Àdùfẹ́ o. Wọ́n lọ nǹkan tẹ ẹ lọ ẹ bọ̀ tẹ ẹ mú bọ̀, ẹ tàwọ́ sáwa náà o, ẹ ṣé o. Family kọ́ àkíyàn o.
Àdúpẹ́.
Aláàjì tẹ́gbẹ́ wa lọ́sàn-án yìí, ẹ mọ̀ pé bíi 3-4 days ago tí mo pè, mo lé emphasis lórí ọ̀rọ̀ yẹn pé mo mi ìdárúkọ, ẹ mọ̀ pé mo sọ fún jọ yẹn pé mi ìfẹ́ dárúkọ.
Ẹlẹ́fẹ̀ẹ́ dárúkọ bẹ́ẹ̀ ní ìjẹta ni ìjẹta lẹ sọ̀rọ̀ yẹn.
Bọ̀ mo wá like Sister Bukky Jesse fún kankan tí wọ́n bá hùwà kan tí wọ́n rí pé àwọn wà at wrong side, wọn kì í feel too big láti apologize. Kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe ẹ̀kejì tí mo ti rí irú traces yẹn. Mo like wọn fún, kò sẹ́ni tó ń ṣe mistake o, but àwọn kan wà tó bá ṣe mistake, ego yẹn máa ń wà pé ṣé màá lọ bẹ lágbájá ni. But àwọn ò kí ń mind tó bá ṣe mistake, tó dẹ̀ rí pé ah, mistake mo ṣe sí lágbájá, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa apologize. Mo kí wọn fún yẹn. Sòṣẹ́ rí nǹkan tó ṣe yẹn, ó yẹ kó ti ṣe tipẹ́tipẹ́, torí pé even kí mummy wa àti Kẹ́mi Olúnlọ, torí mummy wa lè má máa pè wọ́n torí àgbàlagbà ni wọ́n. Even kankan máa gbé ọ̀rọ̀ justice for Mohbad sórí, ìyá yẹn ti ń jà fún àwọn nǹkan kan ní Nàìjíríà yìí for so long, but àwa èèyàn a máa ń misquote ìyá yẹn due to pé a máa ń believe pé nǹkan tí wọ́n ń ṣe àbí nǹkan tí wọ́n ń sọ pé kò wà easier fún just ordinary person láti ṣe. So a máa wò pé bóyá nǹkan tí ò possible làwọn sọ pé àwọn ṣe, but she is doing it. So but ìgbà táwọn wá rí pé nǹkan tí ìyá yẹn sọ pé òun ṣe lóòótọ́ ló ń ṣe, so many people ti ń back to her pé okay, let give her support. So bí yẹn ṣe báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. So mo wá fẹ́ bẹ̀ pé kẹ́ fún mi ní àǹfààní kí n kọ̀ dá sí program àná, torí mi ò ráyè dá sí second program lánàá. Nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n ní bàbá Mohbad ti ń pè for like a month nsìn tí kò gbé kọ́. Ṣẹ́rí ní Nàìjíríà tá a wà yìí, n tó lè mú Oríyọmí Hamzat tó drop lórí case Mohbad, tó mú a like of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó pause, mi lè sọ pé bóyá ó ti jáwọ́, màá lo ọ̀rọ̀ pause. Màá lo pause fọ́rọ̀ yẹn pé ó pause for now, kò pick up for baba Mohbad. Kẹ́ mọ̀ pé kò ń ṣe state level lọ́rọ̀ yìí, federal level ni. Èyí tó lè mú like of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pause as at this moment, tó mú Oríyọmí láti bẹ̀rẹ̀ tó back out, kò ń ṣọ̀rọ̀ state level, ọ̀rọ̀ federal level ni. Màá fẹ́ kẹ́ lọ listen sórí Mohbad tó pe àkọlé ẹ̀ ní Thief. Ó sọ lórí yẹn pé wọ́n ti ṣòjóró pé, but ọ̀rọ̀ kan wà tóun fẹ́ sọ pé ẹbẹ̀ mi kí n shut up torí pé appreciation pọ̀ gan. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tí wọ́n fẹ́ kó sọ? So but ọ̀rọ̀ tí màá kọ́ fún bàbá, àmọ́ tí màá kọ́ fún bàbá Mohbad ni pé Pé Bible náà sọ nínú ìwé Jeremiah 17 verse 5 pé ègbé ni fẹ́ni tó fi èèyàn ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé ẹ̀. Though we are all trying, ẹnìkan náà lọ́lọ́ máa rán síyàn, but a gbọ́dọ̀ fi gbogbo ara wa rely pé lágbájá ló máa ṣe fún mi. Torí Pétérù tó súnmọ́ Jésù nígbà ayé ẹ̀, bó tẹ̀ jẹ́ pé àkọsílẹ̀ ti wà tí Jésù kan sọ fún pé ẹnìkan máa sẹ́ mi ń bílẹ̀ mẹ́ta láàrin yín kákòókò tó kọ o. Still náà Pétérù tún padà sẹ́ Jésù lójú ikú. So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So bàbá ìjọba pé bàbá bá tún gbọ́ ọ̀rọ̀ yìí pé nínú ìwé Ìfihàn 22 verse 12, ó ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe rí. Gbogbo ẹni tó bá sọ pé agbára wà lọ́wọ́ àwọn tó fi ń tẹ ọ̀rọ̀ yìí rí, táwọn ò bá lè mú wọn, Ọlọ́run bọ̀ kọ̀ọ̀kan, èrè ẹ̀ sì ń bẹ pẹ̀lú ẹ̀ láti sọ fún gbogbo wọn bí iṣẹ́ wọn bá ṣe rí. Ṣèbí àwọn ọmọ kan ló kú lọ bàbá Mohbad, àwọn náà fi tiwọn náà dì kọ́ pé 20, kọ́ pé 30, gbogbo wọn náà máa lùzà àkọ́bí wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. Kò ń ṣèpè, kò ń ṣèpè. So but mo tún máa ń wò nǹkan kan pé Aláàjì bí àyẹ̀ òdẹ̀ wo lèmi ṣe ń wò. Ọmọ tí ìyá Mohbad bí fún bàbá Mohbad lẹ́yìn Mohbad, including Mohbad, why tí wọn ò láàánú bàbá yìí lójú? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n kọ̀ choose pé àbí ṣé bàbá Mohbad kan fúnra wọn, ṣé wọ́n ti ṣe nǹkan tí ò dáa tí àwọn ọmọ yìí rí ni? Àbí kó tiẹ̀ wá yé mi pé Mohbad nígbà tó wà láyé, ìyá tó fi ẹ́lẹ̀ for good 15 years ló padà tó wá mú mọ́ra tó ń fún bàbá kó sọ pé tí ò bá tún ìyá yẹn fẹ́, ò ní jẹ́ kí inú bàbá yẹn dùn títí ó fi kú. Àdúrà tó tún jọ́ kù ló tẹ̀lé Mohbad náà, ó tún dènà bàbá ìpò nǹkan ló bí òun. Ẹ tún wá wo Blessing ọ tó jẹ́ àkọ́bí lóbìnrin, kò support bàbá yìí, kò tẹ̀ fìgbà kó jáde pé àdáàdì mi ò, I stood by you. Ṣèbí Kàrímọ́ tẹ̀ sí sọ pé bó tẹ̀ kí Kàrímọ́ ẹjọ́ lòun kò ṣe nu ẹni fún, ṣe bó ṣì ń post bàbá yìí pé nínú gbọ̀n family o, kò sẹ́ni tó stood by her, bàbá òun nìkan ló trust òun tó dẹ̀ dúró tì òun. So àwọn á lè rí kankan nu ọmọ tí Mohbad fún bàbá yìí tó lè dúró tì pé yes, bàbá mi, ẹ máa lọ wájú, mo wà lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀ láàárín yẹn? There must be something. Tábà ta ó yẹ ká tọ̀, because tábà tọ̀ tábà tọ̀ ó máa padà dẹran nídìí. So ó yẹ ká tọpinpin ọ̀rọ̀ yẹn pé ní àárín yẹn o, nǹkan kan wà ń bẹ̀. Tó gbogbo gbogbo ẹ̀ lọ, màálù tí ò nírù, Ọlọ́run ló ń ba léṣinṣin. Bàbá Mohbad kọ́ gbọ́kàn wọn lé Ọlọ́run. Ìwọ̀nba táwọn èèyàn lẹ́ran ara bá lè ṣe, òun náà láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Àkọ́sí láti máa ṣe lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, kò ní sú wa, kò dẹ̀ ní rẹwà.
Àmín.
Mo dẹ̀ bá yín yọ̀ náà pé lóòótọ́ ẹ̀ sí Nàìjíríà. Ṣé pé Nàìjíríà lẹwà yìí ní tá a sọ kọ́ la máa máa sọ. Àṣà wa ń bíbá yìí ni bàjẹ́ la fi ń ṣayọ̀, ọwọ́ ọlá la fi ń gbára wa lójú, ó ti mú àwa lára. Olórí burúkú ara wọn, gbogbo ọlọ́kàwé ọ̀fẹ́ ńgbà tó wà kékeré o. Ìwé ọ̀fẹ́ yẹn ló dìde láti ṣe fún wa ń sìn o. Èwo ló fi 10,000, èwo ló fi ₦2,000 lọ sùkúl gbogbo wọn gbà yẹn? Kò sí. 1,500, èwo ló fi 1,500 parí ilé ìwé ẹ̀ ń gbà yẹn? Kò sí. Ẹ wá nǹkan tó fojú wa rí sìn. Wèrè ara wọn dẹ̀ ń travel abroad, wọ́n rí bí ìlú yẹn ṣe rí lọ́hùn o, wọ́n rí gbogbo settings tí wọ́n ń dé bá lọ́hùn tó ń rọrùn for everybody o. Bọ̀ wèrè ara wọn, wọ́n á lọ, wọ́n á tún padà dé bá á máa mú wa tí wọ́n á ṣe ẹrú. Ọlọ́run àbí gbogbo wọn.
Àmín.
Ọlọ́run àbí wọn.
Àmín o.
Ẹ máa bẹ́ tó bọ̀, ẹ yẹ ká ìlú mìíràn tún ráyè pé wọ́n.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Hola. Ó yẹ tọ́ ẹ̀tọ́ ẹ̀tọ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ok, ẹ lọ ẹ káàsán o.
My president.
Alógun Máṣẹ́kà.
Èmi ní ẹyẹ àkọ́kọ́ Ọlọ́wọ́ bọ́tìn.
Ó di méjì.
Alóògùn má fi ṣèkà one. Bàbá àbèjì. Ìjọ̀gbọ̀n ṣe dánìkan fà ọkọ̀ kúdí owó. AKA bàbá olóyè rẹpẹtẹ. Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín sà, my vice president.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ máa rọra sà. Mo kí yín nínú studio bẹ́ẹ̀ látòrí president, vice president, senate president, ìyá mi Àdùfẹ́ Akéwì.
Ẹ ṣeun sà. Àkíyèsí sà. Pátápátá la kí yín. Akin ma.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ rọra, ẹ rọra o, mo kí yín lápapọ̀ mbẹ̀.
Yes sà.
Ayé bọ̀bọ̀, mo mọ̀ pé ẹ máa padà rí call mi ní alẹ́ àná kó tó di pé second program end. Tẹ́ fi ní pé ká send voice note wa. Mo mọ̀ pé ẹ máa padà rí call mi àti Alhaji.
Call pọ̀.
Ó ní correction kan tí mo sáré ṣe. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni.
Mo sáré ṣe correction kan nígbà tí mo bá ń kọ́, because ọ̀rọ̀ yẹn ó touch mi nítorí mo mọ ipa tí ọ̀rọ̀ nípa honorary president ni mo ń sọ o, Brekete.
Ok.
Ọ̀rọ̀ nípa ẹ̀ ni mo ń sọ. Ṣé ẹ rí Àbújá làjọ wà, mo dẹ̀ mo má yẹn àló ti ṣe àwọn case mẹ́rin kan tó jẹ́ pé ó heavy ju case lọ o. Case tó jẹ́ pé ó súnmọ́ Jonathan nígbà yẹn pẹ̀lú IG ni o. Nígbà tí Jonathan lọ tán, wọ́n tún padà ó kún case yẹn pẹ̀lú bàbá Buhari sí náà, kò jẹ́wẹ́ o, kò padà lẹ́yìn wọn o, ó padà sọ sí pẹ̀lú case yẹn o. Case Mohbad kéré níwájú honorary president Isa wípé bóyá gbọ́n halẹ̀ mọ́ pé kó gbèjù sílẹ̀. Nọ́mbà náà mo gba ọ̀rọ̀ kan wípé wọ́n lè ní pé kò ń ṣe Yorùbá, kó má dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n lè fi nǹkan kan ṣe kọ́kọ́ fi wúkọ̀ ẹ̀, ṣùgbọ́n kò ń ta elédè kankan nù, kò máa ń ya elédè kankan sọ́tọ̀ pé eléyìí eléyìí. Ó ń ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bíi pé Ọlọ́run fi rán gẹ́gẹ́ bíi pé bí Aláàjì àtẹ̀yìn náà bẹ̀ ṣe ń ṣe láti QH Radio ní Ghana sí other countries, bẹ́ẹ̀ gan lòun gan ṣe ń ṣe títí ẹ̀. Lánàá yẹn bí mo ṣe wá bá ń sọ̀rọ̀ tán, mo ń dọ̀ mo náà boys kan lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀, mo wá mo sáré pe ìkan, mo wá tender ọ̀rẹ́ bí mo ṣe gbé ọ̀rẹ́ ṣé ń gbọ́rọ̀ mi ṣá?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
sà.
Tó mo sáré ṣe iṣẹ́ yẹn pápápá, mo wá bá bọ̀bọ̀ ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Bọ̀bọ̀ ẹ̀ wá ní pé à ó bá ní à ẹnjìnìá Akínọlá, ó ní ẹ má tí ì lọ fà o. Ó ní ṣé mi ìmọ̀ ìpọ́gà ò sí nílé ni, ọlọ́gà ò sí nílé. Ó ní Àbújá tí daddy Mohbad wá gbẹ̀yìn, ó ní fúnra honorary president Isa ló pè wọ́n wá. Kọ́ńtẹ̀ tó dé, wọ́n ti arrange ibi tí wọ́n máa sùn, tó máa ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe máa lo ọjọ́ 2 sọ́jọ́ 3, ó náà ti wà kalẹ̀ fún wọn. Ó ní honorary president ò sí nílé, kò sí ní Nàìjíríà. Ó lọ́rọ̀ tó ń bá mi sọ yìí, ó ní honorary president ò fi rán òun o, ó ní kò fi rán òun. Ó ní ṣùgbọ́n kankan tó wá wà bẹ̀ ni pé ipe bóyá daddy Mohbad ń pè wọ́n, wọn ò gbé kọ́. Ó lóun mọ nǹkan kan nípa ẹ̀. Ó ní ṣùgbọ́n lẹ́ni yìí tóun bá ti padà dé ọ́fíìsì, ó lóun máa padà lọ bá àwọn méjì sí mẹ́ta tó jẹ́ pé wọ́n next sí wọn, wọ́n máa verify nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Tóun bá ti wá béèrè, òun á jẹ́ kí n mọ̀ kí lẹ́ni kó tó ṣú. Ǹjẹ́ gbọ́rọ̀ mi?
Ok sà. Àgbọ́yé sà.
Ẹ bí mo dẹ̀ ṣe bá ń sọ̀rọ̀ ẹ̀, bọ́bá ẹ̀ pè mí ní exactly 13 minutes to 1 lẹ́nìí. Ó dẹ̀ jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó yé mi wípé ní last week Tuesday, ó dàbí pé èèyàn kan bíi PA tàbí àwọn tó ń súnmọ́ bàbá Mohbad kan padà pé ẹ̀ńbẹ̀lẹ́mbẹ̀ Brekete Family ẹ pé èèyàn kan gbé wípé kán ṣe sùúrù, Ahmed Isa máa pè wọ́n gangan fúnra wọn. Ó ní nǹkan tẹ́ni sọ fún òun gangan nìyẹn wípé ká ṣe sùúrù, kò ń ṣe wípé honorary president fẹ́ jáwọ́ lórí case yẹn, wípé ó yẹ kẹ́mi gan ti mọ̀ pé case yẹn kò jẹ́ nǹkan tó lè ba Ahmed Isa ní ẹrù. Ibodè tí ó ti sọ fún gbogbo àgbáńlá yé wípé tapá ti tán, kàkà kí èkèrè kó má dùn bẹ̀, wípé tapá ti tán ìgangan ló máa run sí i, bóun ready fún case yẹn, ìwé ká má jáya. Nǹkan tí bàbá yẹn bá mi sọ nìyẹn, ká rọra fìyẹn lẹ̀bẹ̀. Ọ̀rọ̀ nípa àǹtí wa Jesse, Pẹ̀lú màmá wa Kẹ́mi Olúnlọ́yọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká dá sínú ẹ̀?
Ẹ dá sí, ẹ dá sí.
Ẹ ṣeun. Ṣé mọ̀ pé olórin kan kọrin nílẹ̀ Yorùbá wa, wọ́n ní àìbẹ̀rù àgbà òun ni kò jẹ́ káyé ogún.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbẹ́ mo ní ẹ jẹ́ ká bẹ̀rù àgbà.
Bẹ́ẹ̀ni.
Àgbà ń bọ̀ kó wá kan oníkálukú wa. Àìbẹ̀rù àgbà ni kò jẹ́ káyé ogún. Ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà, àgbà ń bọ̀ wá kan ẹ́ òwe. Mo mọ̀ pé ẹ mọ orin yẹn dáadáa.
Orin King Sunny Adé ni, bẹ́ẹ̀ sà.
King Sunny Adé ló kọ orin yẹn. Ṣé ẹ rí àǹtí Bukky, ó padà ṣe correction. Inú mi dẹ̀ wá dùn bọ́n ṣe ṣe correction yẹn. Nítorí pé kí ni, inú mi dùn gan o. Madam Dr. Mrs. Kẹ́mi Olúnlọ́yọ̀, lọ́jọ́ orí wọn ń ṣẹgbẹ́ àǹtí wa Bukky Jesse o. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ná ẹ máa pè wọ́n láǹtì. Mo mọ̀ pé mo jù wọ́n lọ lọ́jọ́ orí, nítorí ìyá náà jẹ́ fún mi nípele obìnrin. So wọ́n mọ̀ pé Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ wọn ń ṣẹgbẹ́ àwọn ìtú ẹ̀nà kọ́kọ́ túbá. Èkejì ni wípé justice for Mohbad ní gbogbo wa tá a jọ ń wá pátápátá. Ohun tó mú tí Dr. Mrs. Kẹ́mi Olúnlọ́yọ̀ fi ṣe interview fún bàbá Mohbad, ibẹ̀ ni Bukky Jesse ti wá padà jókòó, ló ti padà rò wípé dájúdájú òun gbọ́dọ̀ padà túbá lára sister mi yìí, nítorí ohun tí mo gbé lọ́wọ́, ohun tá a gbé lọ́wọ́ ní QH Radio ní family lápapọ̀, òun náà ni ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀ dẹ̀ dìde tọ́dẹ̀ ní pé dandan àfi ká rí justice fún Mohbad. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n mú jáde láti ilẹ̀ Yorùbá wípé àgbà ń bọ̀ wá kan àwọn náà ní ọjọ́ ọ̀la, kí gbogbo akẹ́kẹ̀ẹ́ ní ká lè jọ pawọ́pọ̀, ká lè jọ ṣe àṣeyọrí lórí justice for Mohbad. Mo lẹ́yìn nǹkan tí wọ́n ṣe yẹn o, ìwà ọmọlúwàbí ni wọ́n hù, ìwà ọmọlúwàbí òun ni wọ́n hù. Inú mi dẹ̀ dùn ní ọ̀pọ̀lọpọ̀, mi lè parọ́ fún yín. Lákòókò yìí, ohun tí mo ń bẹ lánàá, mo send voice note kan, mo rí i pé ẹ padà wá sí program ní alẹ́ àná yẹn. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ìyá wa ní QH Radio, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde. A sì nídìí àdúrà ẹ̀yin abiyamọ mẹ́ta. Grandma, ẹ bá mi pé gbogbo àwọn grandma pátápátá lórí program yìí, gbogbo obìnrin tó ti wà nílé ọkọ tó ti ń bímọ, gbogbo obìnrin tí Ọlọ́run ti jẹ́ kó yé wọn pé obìnrin ni àwọn tó ti ń ṣe nǹkan oṣù, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde ká fàdúrà ran bàbá Mohbad ní ọwọ́. Mo fẹ́ kí ojú kó ti àwọn ọ̀dàlẹ̀ leaders ta ní nílẹ̀ Yorùbá. Àwọn gómìnà pé iná ti ń bà wọ́n lára báyìí, kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe àfi ká rí justice fún Mohbad, because àwọn gómìnà ìpojú ti ń ti àwọn ọ̀pọ̀lọpọ̀ countries náà ti wọ́n ti ń sọ̀rọ̀ sí wọn. Many countries are talking to them. Ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa. Over 242 countries ló ń watch program yìí. Kí ni Nàìjíríà já mọ́ tó jẹ́ pé corruption ó bá ìgbésí ayé wọn jẹ́? Ọ̀dọ́ kú, wọn ò dẹ̀ lè dìde kó dẹ̀ ṣe ohun tó tọ́ tó yẹ, kó fún ẹbí yẹn ní justice wípé nǹkan táwọn ẹni ṣe ò dáa. Ọmọ olè, wọn ò dẹ̀ mú olè. Àwọn tí wọ́n ń ṣe olè náà ti mọ̀lé. Ṣé owó náà, ipò náà ló wá débẹ̀ ni? Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n fi platform ilẹ̀ fáwọn ẹlòmíì kó wọ́n pè wọlé.
Ẹ ṣeun sà.
Ọlọ́run bá nìkan ṣo máa ń pè jà, Ọlọ́run bá ràn wá lọ́wọ́.
Àmín sà.
Ẹ ṣeun o.
Yes sir.
Ẹ yẹ o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti onídéjì.
Ẹ káàárọ̀ mà, ọ̀sán lápá ọ̀dọ̀ tiwa, ẹ rà mà.
Mo wọlé lẹ́bi o, Olúwa ṣeun o.
Àdúpẹ́ mà o, ẹ káàbọ̀ sórí ètò.
Èyí Olúwa ṣe. Mo wà lórí rédíò yín lẹ́nìí. Èmi mo send message lánàá pé ẹ̀ tí ì lọ sórí rédíò, bàtà kẹ́ máa fi lọ, mo busy lánàá.
Ok, ẹ ṣe.
Oríyọmí náà ń pè láti Chicago.
Mọ́mì wa Oríyọmí láti Chicago, ẹ káàbọ̀ mà.
Bẹ́ẹ̀ni.
Wà nìyẹn o.
Yes ma. Yes ma.
Ẹ kú tọmọ ènìyàn ṣe o.
Àwa nìyẹn o.
Ẹ bá mi kí àwọn ayé bọ̀bọ̀ o.
À ń gbọ́ o.
Àti àwọn ajákéwì o.
Yes ma.
Àti Mr. Jídé Baptist náà o.
Ẹ ṣeun ma.
Olúwa fún gbogbo wa ṣe o.
Àmín o.
Justice gbogbo wa ń wá, Ọlọ́run á jẹ́ ká rí o.
Àmín Ọlọ́run.
Kristi o. Ẹ mo fẹ́ make bàbá àbèjì ọlọ́wọ́ bọ́tìnì, mo fẹ́ make correction wọn.
Ok.
Gbogbo àwọn obìnrin tó wà ní QH Radio, gbogbo wa kọ́ la ti bímọ. Àwọn èdè máa yọ àwọn kan ti bí káàtì ìbímọ sọ́tọ̀ o. Gbogbo àwọn kan ti bímọ ọmọ ni o. So kọ́ make correction yẹn o, ẹ kọ́ jọ o.
Kí ni sọ náà? Kí ni wọ́n mi sọ?
Hello ma.
Tó ń ṣe gbogbo àwọn kan wà ní QH Radio láti bímọ o. Gbàgbọ́ pé gbogbo abiyamọ kan ti bímọ, kí gbogbo wọn dìde. Gbogbo àwọn káàtì ìbímọ wà láàrin yín o.
Ok, ah, ẹ̀yin náà dìde, wọn àfọmọ́ tó.
Ká má yọ wá sẹ́yìn, ká má yọ wá sẹ́yìn o.
Wọ́n àfọmọ́ tó.
Ẹ̀yin náà dìde o.
Ẹ̀yin náà dìde.
Ẹ dìde máa o.
Ah, ok, àwọn náà dìde o.
Gbogbo obìnrin abiyamọ náà ni wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Ok, all right.
Ẹ ṣe mọ, ẹ ṣe gan-an mi wá.
Ah, nǹkan tí mo fẹ́ dá sílẹ̀ ní Sam.
Ok ma.
Nípa ọ̀rọ̀ àti Bukky àti Sister Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ok.
Ṣẹ́rí is a good, very very good idea. Ó dá gbogbo wa jíjọ sowọ́pọ̀. Wọ́n máa ń sọ pé àgbàjọwọ́ ló mi ìmọ̀ bó ṣe ń pòwe yẹn ní Yorùbá.
La fi ń sọ̀yà.
La fi ń sọ̀yà, bẹ́ẹ̀ ni. Tó gbogbo wa bá jíjọ ṣe papọ̀, à lè jíjọ gbé sókè, everything á lè jíjọ lọ smooth smooth sir. But ṣe mọ̀ pé sometimes máa ń wà, ṣe mọ̀ pé crackers làwọn Sister Bukky. So gbogbo wọn, ṣe mọ̀ gbà yẹn, wọ́n ti búra, wọ́n ti sọ gbogbo nǹkan tó yẹ kó sọ ń gbà yẹn. Mo dẹ̀ dúpẹ́ pọ́n make correction right now. Olúwa ṣeun. Ọlọ́run á fún gbogbo wa ní justice.
Àmín o, àmín, àmín.
Ṣé wá rí reason káwọn ọ̀dà rédíò ṣe dá sí? Because ṣe mọ̀ pé Mr. Oríyọmí Hamzat ló wà under kíni Timothy ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ìgbà kí wàhálà yẹn ṣẹlẹ̀, Mr. Oríyọmí àwọn ló fèsì gbogbo wàhálà yẹn, lọ back up gbogbo àwọn rédíò tó wà ní Nàìjíríà. So èmi believe pé that is the reason pé ńgbà tí Mr. Oríyọmí ò ṣe gbé ti Mohbad, that is the reason kọ́ ṣe fẹ́ get involved, pé kẹ́ni tí àwọn olóṣèlú, àwọn ìjọba wa yìí, kọ́ má lọ kó wọn kọ́ bá àwọn lọ́wọ́, pé ta ló fẹ́ back àwọn up. Ṣe understand mi?
Bẹ́ẹ̀ni ma.
À ń gbádùn yín mà.
Ṣe mọ̀ pé bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀ Àbújá ló wà, kò ń ṣe ọmọ Yorùbá. So èmi believe pé that is the reason why ọ̀hún ṣe sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, because wọ́n rí i pé kò sẹ́ni kó máa back wọn up kẹ́ni tí ń bá ṣẹlẹ̀, kó bá di pé àwọn alágbára wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu. That's nǹkan kẹ́mi fún nìyẹn, because ngbà tí mo jẹ tí bàbá tí Mr. Oríyọmí dá sí, ẹ mọ̀ pé Mr. Oríyọmí ló dúró fún gbogbo àwọn rédíò station kó wà Nàìjíríà. Ìgbà kan bẹ̀rẹ̀ sí ní gbé wọn, kọ́ sọ pé ọkọ̀ gbé wọn gbẹ́ni dáadé, Mr. Oríyọmí ló dúró fún gbogbo wọn pátápátá. Bàbá gbàdégbé ìmọ̀ gbogbo kinní yẹn, Mr. Oríyọmí ló dúró fún gbogbo wọn. Ṣùgbọ́n tí òṣèṣẹ́ ní kó máa dúró fún gbogbo wọn, èmi believe pé láti fi rí sí ọ̀fẹ́ gẹ́ ìbọn. Ṣé ó yé yín?
Àgbọ̀yé mà.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan ìgbé mi ṣe fí láàrin.
Ẹ ṣe gan ni o.
Dẹ̀ṣẹ̀ wá rí ẹnu, mo wá sọ mo ní máa pàlájì, mo pàlájì láàárọ̀ yìí. Nǹkan kan wà kémi bí pé Olúwa ní ká fi ti Késárì fi Késárì. Lóòótọ́ bàbá Mohbad Kírísítẹ́nì ni wọ́n. Bọ̀ kó yẹ kó tún gbé ká gbé gbọ̀nà bòmíì. Kí gbogbo kinní yìí kó lè tètè yá ní kíákíá. Mo wá fẹ́ pàlájì pé àwọn bàbá ká máa ń gbé wá sórí rédíò yẹn. Àwọn bàbá oníbílẹ̀ yẹn. Pé bóyá wa gbogbo ẹbí kí yóò ṣe ju àwọn kó jẹ́ àwọn bàbá kó bóyá wọ́n lè bá wọn bá wọn sọ kọ́ bá bàbá Mohbad sọ̀rọ̀ pé ó dà bóyá káà náà gbé gbèsè báyìí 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 kí gbogbo ẹ̀ kó lè tètè lọ déédéé, gbogbo ẹlẹ́dìí kó má di pé gbogbo ẹ̀ slow slow, kẹ́ pé àwọn ìjọba yìí là ń dúró dè. Ṣé mọ̀ pé tìbílẹ̀ náà ó máa ń yá ní kíákíá náà?
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ àdúrà náà ń yá kíákíá o, but àdúrà máa ń tà pé ó máa ń take time ju àwọn tìbílẹ̀ lọ. Ṣe get point mi?
Bẹ́ẹ̀ni mà.
Pé ká bá bàbá Mohbad sọ̀rọ̀ pé maybe ó da ẹlẹ́ẹ̀fẹ́ ṣe torí pé ẹ jẹ́ Christian, bóyá káwa ṣe ká pé àwọn bàbá yìí pé kí ni nǹkan ká lè ṣe, kí ni nǹkan kan lè ṣe fún Lórí ọ̀rọ̀ Mohbad yìí, so that gbogbo àwọn kó wà ní kìnní yìí, mo kó lè tètè tú kíákíá kí àmọ́ mi ò fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ẹ lè tètè tú ní kíákíá kíákíá. Kí tìbílẹ̀ kó máa lọ bà wọ́n náà, ṣe understand mi? Gbogbo wọn lè tètè bẹ̀rẹ̀ sí ní kà jáde. Mo nǹkan tí mo ní máa pàlájì pé mo máa bá wọn discuss nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ ṣe wọ́n mi wá mà.
Yes ma, a máa retí kọ́ yín mà, a máa retí kọ́ yín mà.
Ok, alright. Ẹ bá mi kí màmá gbogbo màmá wa nínú QH Radio.
Ẹ ṣé ma. Wọ́n ń gbọ́.
Àwọn àbúrò màmá Èkìkì dẹ̀, àwọn kúkọ́sìkì yẹn ṣọ́ ti ń fi bẹ́ẹ̀ tàṣà.
Bẹ́ẹ̀ni, ara wọn ti yá.
Lọ́lá accident yẹn.
Ara wọn ti yá, ara wọn ti ń yá.
Àmì mà.
Ẹ ṣé gan.
Fi gbogbo wa sílẹ̀.
Àmì Ọlọ́run, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Wá sì wá mú o kọ́tà ṣe ànífọmọdí o, ànífẹ́bí di o, ànífara di o.
Yes, ma. Àmín. Àmín mà.
Lágbára Kristi. Alright sir, ẹ máa kó ètò.
Ẹ ṣé ma.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹn.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
A ṣì wà lórí ètò. Ok, ẹjẹ àgbàkọ àbí ẹgbà àbí ẹjẹ àgbàkọ àbí. Ẹ ó dàbí pé ìyálọ́jà ti wọlé, ìyálọ́jà wọlé lápá àbí. Hello ma. Yes ma, mọ́mí wa.
Ẹ káàsán lẹ́lẹ́kejì, mo kí gbogbo ilé o, ẹ kú ètò náà.
Ìyálọ́jà QH Radio.
Ẹ àwa nìyẹn.
Àwa
Lórí ọ̀rọ̀ Bukky Jesse tí ẹgbẹ́ wa ìyẹn, number one tí ó yẹ kẹ́ kọ́kọ́ rí bẹ̀ yẹn ni pé kò ṣe kínní for monetary or for a gainful purpose. Ṣé ó ti yé yín? Kò ṣe pé ó fi ń ṣe láti fẹ́ rí èrè kan ń bẹ̀. Ṣe ń fẹ́ wípé òun náà fẹ́ join pọ̀ mọ́ ṣé àwọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi sọ wípé òun ò sí fún justice for Mohbad, pé Mohbad gan ò like òun. Ṣùgbọ́n lẹ́yìn tó wá ṣe interview pẹ̀lú bàbá Mohbad, tó rí omijé ojú bàbá yẹn, kò sí ẹni tó sọ fún náà, ó ń sọ openly ni pé òun ò ṣe justice for pẹpẹ, tó òun ṣe documentary tòun tó dẹ̀ máa wà ní orí Netflix, gbogbo àgbáyé máa rí pé òun náà òun ló kọ́kọ́ sọ wípé autopsy kìíní tó ń sọ yìí pé ó ti jáde tipẹ́, wọ́n dẹ̀ ti rí result yẹn. As an investigative journalist, ó ti rí, òun ló ẹnu ẹ̀ lèmi ti kọ́kọ́ gbọ́ lórí YouTube page ẹ̀ wípé wọ́n stab ẹ̀ lọ́rùn. So èmi ti rí yẹn tẹ́lẹ̀. So ó wá ń sọ wípé òun ò ṣe bẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe interview bàbá Mohbad, ló wá sọ pé òun fẹ́ join ni, òun máa ṣe justice for Mohbad, still on her own ni. So for Bukky Jesse now tó wá come out, that is Bukky Jesse for you. Even nǹkan tó bá sọ nǹkan kan, tó bá find out pé nǹkan tóun sọ yẹn kò rí bẹ́ẹ̀, kò kí máa ń take care anything, á tún padà wá ní wípé "Ah, nǹkan tóun sọ níjọ́ yẹn o, báyìí báyìí ló máa ṣe rí o, òun fẹ́ correct ẹ̀," á dẹ̀ tún apologize. Tó ti yé yín bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn èèyàn, nǹkan tí ò bá da àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ máa ń rí. The same thing with Kẹ́mi Olúnlọ́yọ̀ tá à ń sọ yìí náà, gbogbo other side ẹ̀ tí ò da, òun làwọn èèyàn máa ń rí náà fi ń paint ẹ̀, but she is well experienced, ó dẹ̀ mọ ohun tó ń ṣe, ẹni tó practice nílùú òyìnbó, kí láti ẹ̀ ń sọ ṣe ẹ̀ get me? So nǹkan tí Bukky Jesse ṣe yẹn, nǹkan tí ó da, nǹkan tí ọmọ Yorùbá gidi, ẹni tó nọ́gbọ́n, matured person, nǹkan tí ó yẹ kó ṣe, òun ló ṣe yẹn. Ṣe rí sorry yìí kò tí èkìyàn, it goes a long way.
Bẹ́ẹ̀ni.
Pápẹ́ tó bá wà ní sorry, thank you, they call it magic word nílùú òyìnbó. Láti kékeré báyìí náà ti máa ń fi fún àwọn ọmọ. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, that is why we are human. Nta ṣe jẹ́lẹ̀ràn ara nìyẹn. Ọlọ́run nìkan ni ò lè ṣe mistake. Bẹ́ẹ̀ tí mistake yẹn bá wá dé, ká má wàá ṣagídí ọ̀ká fakọ sí pé no, a lè ṣe kínní. Ṣé ó fúnra rẹ̀ ló sọ pé òun sorry? Ẹni tá à ń jà fún, tá à ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nìí náà, ẹ wo òun náà, ó ṣorí tó fi bẹ bàbá ẹ̀ pé òun sorry. So sorry, it's a very big, ó lágbára ju gbogbo tá à ń wò yẹn lọ. But sorry yẹn, you are sorry for you not to ever go back into that situation. So à ń sọ fún sí kó máa gbọ́. So tí yẹn o ti apologize, then má jẹ́ kí nǹkan kan ọkàn tiẹ̀ inú bá tiẹ̀ bí ẹ pé a sọ pé nǹkan kò tún lè ṣẹlẹ̀ lọ́la, but just keep off because They can always go back to it pé kí ló ń ṣe ẹ́, wàá sọ nǹkan kan, wàá tún kó jẹ, wàá tún ẹ̀. So for now, from now on, anything, even gan kó ṣe kí gbogbo èèyàn rí, rather má tiẹ̀ take blog yẹn, má dá sí i. Ṣó ti yí ẹ? Because ó ti ṣe àtúnṣe yẹn sì just turn a new leaf, and inú èmi dẹ̀ dùn because ẹ ti rí pé kò ṣe pé kó fi ó ń ṣe láti gain nǹkan kan bẹ̀. Gain tí gbogbo wa ń lé ní pé ká rí justice yẹn, kí Ọlọ́run kó gba gbogbo ògo. Nǹkan tí gain tiwa tá à ń wá nìyẹn. So òun ò ṣe for monetary gain or fún ara tiẹ̀. So that is why she can come out to say pé ah, òun apologize, so which is a good step. Ó da, ó ṣòpó mature. Bukky Jesse, well done to you.
Bẹ́ẹ̀ni ma.
And Dr. Kemi, accept her apology. Ṣó ti yé yín? And you move on. So kí gbogbo wa, nǹkan kan là ń lé. Tí wọ́n bá ti ń lé common goal, bó ṣe yẹ kó rí nìyẹn. It doesn't have to be pé okay, kẹ wà together, but gbogbo yín, nǹkan tó ń pè ní division of labour nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
Oníkálukú ń ṣiṣẹ́ yẹn, but at the end of the day we now arrive at a destination. Àmọ́ èèyàn kan lọ sí Abuja ń sìn, ẹlòmíì lè gbọ̀nà Lọ́kọjà, ẹlòmíì lè gba kí náà pè, plane, tọkọ̀ ojú omi báwo, ẹlòmíì lè gbọ́ ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ tí ibi kan náà, ibi tá à ń lọ yẹn, tá a dẹ̀ ti ní time tá a fẹ́ débẹ̀, oníkálukú á dẹ̀ débẹ̀. So inú èmi dùn ṣá pé fún nǹkan tó ṣe. Then àdúrà yìí máa gbà, because ṣé rí àwọn oníṣègùn, àwọn onífà, àwọn oníkíní náà, Elédùmarè náà ń ké sí.
Ẹ ṣe mà.
Medium tó ń kàn ń lò òun ló yàtọ̀. So ọ̀rọ̀ àdúrà ó máa ń dàbí pé slow ni o, bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí kò kí ń dúró o. Tèmi o, mo kàn fẹ́ fi kí àǹtí yẹn lẹ́yìn mi kọ́rọ̀ yín dànù o, ṣùgbọ́n tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ó yẹ gbọ́n tó ń pọ̀ lọ́hùn ni ògbéni níjà kẹ́rù òbó níjà. So tí ó bá bẹ̀rẹ̀, ní ìgbà tí kinní yẹn bá ń ṣẹlẹ̀, ojú á máa kọ́ wa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé ah, Ọlọ́run, ṣé ò gbóhùn mi ni? Eléyìí kò ń ṣèjà àtàwa nìkan, Ọlọ́run ti náwó síjà yìí. Ẹ yẹ ká fọkàn wa balẹ̀, ẹ má yẹ ká, ẹ jẹ́ ká fi bàbá Mohbad pẹ̀lú faith ẹ̀, Ọlọ́run tó gbójúlé yẹn kó má dojú tì, because tó bá ti lọ yẹ̀ báyìí, Ọlọ́run máa padà lẹ́yìn, Ọlọ́run dẹ̀ ní padà lẹ́yìn gbogbo wa. Tó ti yé yín?
Àmín Ọlọ́run. Àmín mà.
Àwọn onífá, àwọn oníkíní, Elédùmarè náà ń ké sí. So but faith tó ní kálukú bá mọ̀, tó dẹ̀ believe inú, ẹ jẹ́ ká dì í mú ṣinṣin. Ọlọ́run máa gba gbogbo ògo.
Àmín.
Ọ̀rọ̀ àdúrà ó máa ń slow, ó máa ń slow. Ẹni tó bá mọ bàdúrà ṣe ń ṣiṣẹ́, ó máa ń bẹ tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, kò ń dúró. Ọlọ́run yìí kò ń dúró mọ́.
Ẹ ṣeun mà.
Àtẹ̀lé ni má yà mí.
Yes ma.
O bó ṣe jẹ́ nìyẹn o, ẹ kú ètò, ó dàbọ̀.
Ẹ ṣeun. Ètò ni ẹ ma. Ẹ ṣeun ma, ó dáa ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ káàsán o.
Ayé gbangba.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ètò nìyẹn o, ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ ni ẹ sà.
Aláàjì, mo kí ẹ̀yin náà, ẹ kú ètò náà, máa gbà fún yín o.
A kì í sà o. Ẹ sùn mọ́.
Mo kí gbogbo àwọn ìyá wa náà, gbọ́n grandma, gbọ́n grandpa, gbogbo everybody pátá mo kí o, gbogbo ẹ kú ètò. Ọlọ́run ní jẹ́ kí á fi rélé ìgbà fún gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Mo dẹ̀ kí ẹyẹ karùn-ún tán ṣọjọ́ ìbí lánàá, mi ráyè wọlé, wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o.
Ìgbà ọdún ọdún kan Ọlọ́run àdá gbogbo wa sí pẹ̀lú ògo Ọlọ́run. Mo ti kí gbogbo àwọn grandma tí wọ́n support wọn, àwọn ọ̀yẹ́ ẹyẹ, àwọn ọ̀yẹ́ olóyè. Àpò ẹnìkankan wọn ò ní gbẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní fi wálẹ̀ o.
Àmín, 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 àmín.
Ẹ pé mo tó yá jù. Ẹ mo fẹ́ sáré dá sí ohun tí ẹgbẹ́ àbọ̀ tí mo fẹ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ ètò tànà, tó possible.
Ẹ dá sí, ẹ dá sí, ẹ dá sí.
Lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Liam pé bàbá Mohbad, tọ́mọ bá dàgbà kò dàgbà, pé tí bàbá Mohbad má padà máa sọ pé kinní kan tó bá jẹ́ nǹkan lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ pé àkọ́kọ́ bàbá Mohbad ó jẹ́ èèyàn kan tó wà contented, wọ́n ní ìtẹ́lọ́rùn. Yorùbá dẹ̀ ní ìtẹ́lọ́rùn tẹ́wọ́ yẹn, bàbá wa ni. But n tó yẹ Wùnmí gangan pé kí ni Wùnmí gangan ní l'assurance fún gangan máa jèrè ọmọ ọwọ́ ẹ̀? Kí ló fún Wùnmí l'assurance pé ọmọ ẹ̀ gangan máa ṣe fóun gangan? Ẹ tó lè wò ṣùṣù tó lè fi ọmọ ọlọ́mọ dá lóró, kí wọ́n ló kí l'assurance fún gangan ní pé ọmọ yẹn á ṣe fóun gangan jẹ? Because gbogbo táwọn sọ yìí sà, 100 days lẹ́nu ó sì wà lórí social media, kò lè kú òun bẹ́ẹ̀, kò lè parẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá dọjọ́ wájú tí ọmọ ẹ bá lọ wo ipa àti impact sí ìyá, kódà kó má jẹ́ Mohbad gan ló bí, kó wo impact tìjú ẹ̀gbin ẹ̀sìn tí ìyá òun ti fi lélẹ̀ fún láti kékeré, ó ṣe é kọ́ ọmọ ẹ̀ gan kọ́nà dájú, ó ṣe é kó ọmọ ẹ̀ gan lè pàyà ẹ̀.
Irú Liam yẹn lè pa òun mi tó bá gbọ́ orú àwọn ọ̀tàn báyìí, tó bá padà gbọ́ lọ́jọ́ iwájú. Ó ti sọ pé kí bàbá Mohbad pé kọ́ńkọ́rò dáadáa kán tó sọ pé wọ́n dì sóni bàbá kò sọ̀rọ̀ ńbẹ̀. Bàálù tó ti lọ ni kò ní pàǹjùwọ́ yẹn ti lọ, kán gbàgbé ẹ̀. So ẹ bá mi, mo fẹ́ sáré sọ lórí ọ̀rọ̀ tí bàbá lógún má ṣèkà sọ, olórí wa iye karùn-ún, ẹnjìníà Ọlákíní kọ̀sẹ̀ ní gan. Mo níyàn kan ní Maraba l'Àbújá, ẹni yẹn náà ó ara wọn tó ń bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣiṣẹ́ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáwọ́ ní case, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sínlé, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sínlé, because èmi gan mo lọ, mo travel ní last week, mo lọ Nàìjíríà, so èmi àti wọn sọ̀rọ̀. So wọn gan máa ń gbọ́ program kí kọ́sọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ KH, but tí wọn kì í dá sí, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ gbogbo tá à ń ṣe yìí, so many people. Ìjọba Prince, ẹ̀yin tẹ́ ẹ̀yin family Mohbad, ibo lẹ bọ́rọ̀ dé bá mi náà? Mi ní gbọ́ ẹ̀yin tí alábìjá wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jọ́ náà, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáwọ́. Wọ́n ní kódà wọ́n níyàn kan mi mẹ́ni náà báyìí, lọ́ọ̀yà bàbá Mohbad ni àbí yàn kan nípa family, wọ́n ní pé pa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbọ́n máa pè wọ́n tó bá dé, wọ́n náà máa mo gbọ́ yẹn lẹ́nu ẹni tó dẹ̀ very reliable source ní tó súnmọ́ wọn dáadáa ni. So yẹn bẹ́ẹ̀, so Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáwọ́ ìyẹn láàrin yẹn. Yẹ́sẹ̀ ní tẹ́ gbé wá sà ń tí àti Bukky Jesse ṣe nǹkan tó wà very very important gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí wọ́n kọ́ lóòótọ́. Àti Bukky, kò sẹ́ni tí ò ní tiẹ̀ rárá o, kò sẹ́ni tí ò ní. Gbogbo tó bá yẹ ti pàṣẹ tó bá ti ṣe láàrin àwọn yẹn ti dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ. Ok, normally nsìn àwọn méjèèjì, justice lájọ ń wá, QH justice lájọ ń wá, tẹ́nà mọ́lógo justice lájọ ń wá. Sà mélòó gangan ni wá àwa táwọn wá justice tá tún fẹ́ máa bára wa jà? Àwọn ọ̀tá tí wọ́n ń gbàdúrà ká má yìí justice yìí, ó ṣeé ṣe kí wọ́n pọ̀ jù wá lọ. Àmọ́ wọn náà mọ̀ wọ́n, àmọ́ wọn bọ̀tọ̀ lọ́ọ̀ mọ̀ wọ́n. Ó ṣeé ṣe kí wọ́n pọ̀ ju àwọn táwọn wá justice fún Mohbad lọ. So tá a bá tún wọ́n bára wa ń jà nǹkankan, ẹ mọ̀ pé ó ti ń di problem. Yorùbá lè sọ pé àgbájọ wọ́n bá ìlú àti sọ̀yà, àjòjì ọwọ́ kò lè gbẹ́sà. Tí ìgbálẹ̀ bá wà lóṣooṣù sà, kò sẹ́ni tó lè kan. Tí ìgbálẹ̀ bá wà lóṣooṣù, kò sẹ́ni tó lè kan. Bọ̀ tó bá jẹ́ pé iyọ̀ ẹyọ kan ni, ó yìí sì fihàn láti kan. Bọ̀ tá a bá pọ̀ bẹ́ẹ̀, tá a ṣù tí mo wájọ ń kẹnu bo ìjọba, tá à ń kẹnu bo àwọn ọ̀tá, ó ṣeé ṣe ká tètè rí justice. Bọ̀ tá a bá tún wá bára wa níkù sínú fàǹfà díẹ̀díẹ̀, ó ṣeé ṣe káwọn ọ̀tá máa ráyè wọlé, ká tún di ẹ̀rín laughing stocks wọn pé tán wọ́n ti bára wọn jà, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó ohun tó ṣe yẹn tó wà òkè gẹ́gẹ́ bí ọmọlúwàbí tó dẹ̀ ń wá ìtẹ̀síwájú àti ìfẹ́ àtàláfíà láàrin Yorùbá àti ọmọ ìyá ẹ̀ ni. So ohun tó ṣe nǹkan tó wà very important ni. So mo ní kí n dá sétò ní sà.
Ẹ ṣeun sà.
Ẹ máa bẹ́tò bọ̀ kí n fàyè ọ̀fẹ́ lómi sà. Ok sà.
Ẹ ṣeun sà.
Kalẹ̀ o.
Aki Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, wọ́n tiẹ̀ ti jọ́ ìwà látàárọ̀ gọ́bẹ̀t, ọkàn wa ti fò láti dárúkọ wọn. Aki Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọ̀lẹ́ o, ẹ kú ètò.
Yes sir.
Alhaji Quadri nǹkan bẹ̀.
Àwọn náà ń bẹ níbí.
Mr. Jide Babs náà ńkọ́?
Gbogbo wa pátápátá là ń kí yín sà.
Àdùfẹ́ Eléwì náà ńkọ́ ń bẹ̀. Mo kí gbogbo lé o.
Gbogbo lè kí yín sà.
Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín mà.
Justice yìí, wọn ò ní rí lẹ́yìn gbogbo wa o.
Àmín mà.
Àní fọmọ di, ànífẹ̀mí ara wa náà di.
Àmín mà.
Àkíyèsí kan lèmi kọ́ kọ́kọ́ fẹ́ mú wa gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi ni pé lóòótọ́ oníṣẹ̀ṣe náà ní agbára tọ́lọ́run jogún fún, tó jogún látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nǹkan kan lè má bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé ìjọba Nàìjíríà, wọ́n ya wèrè ju màálù lọ.
Ok sà.
Àfi tó bá lọ́wọ́ sí nǹkan lóníṣẹ̀ṣe yẹn ló máa rí nǹkan tó fẹ́ ṣe ṣe. I can bet you today, torí ẹ any suggestion tó bá fẹ́ mú wá regarding to ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ má yẹ kó máa sọ lórí ẹ̀ mọ́. Anything tó yàn bá fẹ́ ṣe, lóòótọ́ àwa nígbàgbọ́ nínú Kùránì, ẹ tó nígbàgbọ́ nínú nǹkan mìíràn wà, but anything, because program tẹ́ ń ṣe yìí, ètò tẹ́ ń ṣe yìí, everywhere lọ ti ń wò. Àwọn kẹ́ni láti tá à ń sọ yìí náà ń gbọ́. So ìyẹn ló ṣe máa ń mọ gbogbo the next line of action, ló ṣe máa ń prepare lẹ̀. Any step tẹ́ bá lè fẹ́ take, tó bá ti sọ lórí iye ẹ̀, wọ́n ti máa prepare lẹ̀. Ó dàbí ọ̀rọ̀ tó máa ń sọ pé tó bá pẹ́ Nàìjíríà ni QH Radio wà lóòótọ́, wọ́n á ti pa yín lẹ́nu mọ́ tó lọ́ máa threaten yín.
Mo tún yìí ń tẹnu mọ́ sẹ́, that is olóòótọ́, kí ilẹ̀ tó pòṣìkà ni nǹkan rere á ti bàjẹ́. Àwọn tẹ̀dẹ̀ ń wò tẹ̀ tá à ń wò láyé aṣíwájú Nàìjíríà, ẹni èṣù ni wọ́n, ẹni àdánù ni wọ́n, wọn kọ́kọ́ sọ má dòrò. Èmi yìí sọ fún yín pé categorically pé ntẹ́mi bàbá Mohbad yìí fi dúró débi tó dúró lé ní ààbò Ọlọ́run ni. Wọ́n dẹ̀ ń wo bàbá Mohbad gẹ́gẹ́ bíi pé is nothing. Tó bá rí i pé bàbá Mohbad strong ju bó ṣe wà yẹn lọ, pé bóyá àbí ó ní àbá pé ó fẹ́ lọ tẹsẹ̀ lẹ́gbọ̀ọ́, ẹ kò lè gbọ́ pé lódì bàbá yẹn àbí wọ́n jí gbé. Àwọn ẹ má jẹ́ kó yà yẹn lẹ́nu pé gbogbo bí bàbá yẹn ṣe lọ tó ń bọ̀, ọ́ ń ṣọ́ bàbá yẹn o. Ọlọ́run kò ní àdúrà lákan máa gbà ni pé Ọlọ́run má fi bàbá yẹn fún wọn mú ni, because àwọn tó lè ṣe kẹ mọ̀ pé àwọn kan prepare, wọ́n bẹ́ṣù jẹ, wọ́n bẹ́ṣù sùn, wọ́n bẹ́ṣù jí ni. Gbogbo àwọn tó ń darí wá Nàìjíríà, kò sálàfí, kò sálẹ̀ yọ kúrò bẹ́ẹ̀. Torí pé kí ni the source of the death of this guy, wọ́n mọ̀. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé sà, wà pẹ̀lú yín.
Wọ́n mọ̀. Hello?
Àgbọ́yé sà, ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà, ẹ máa sọ la ń gbọ́ yín.
The source of the death of this guy, wọ́n mọ̀. Ó kọ́ jẹ́ pé ó lè pẹ̀lú jù wá ni. Kò sí èyí tó bá lọ́mọ nu wọn tọ́mọ wọn ní jèrè nǹkan tó ṣe.
Àmì Ọlọ́run.
Kò sí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ntẹ́mi kan mú wá gẹ́gẹ́ bí àbá ni pé anything tó bá fẹ́ mú wá láti fi ran bàbá yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí àbá, àbí ẹ máa yẹ kó máa sọ lórí ọ̀yẹ́ mọ̀.
Ẹni tí tó bá fẹ́ fi ran bàbá yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí àbá, kí má máa sọ lórí ètò mọ́.
Kó má máa sọ
Wọ́n lè pe Aláàjì lẹ́yìn aṣọ.
Wọ́n lè pè wọ́n lẹ́yìn.
Òótọ́.
Because because irú àwọn bàbá tẹ̀ ń gbọ́ yẹn sìn ṣe àwọn pé máa woman make statement yẹn, I can bet you, ẹ má jẹ́ òyà yẹn lẹ́nu tó bá gbọ́ pé irú àwọn bàbá yẹn sìn, wọ́n á ti fò fẹ̀rẹ̀.
It's a good
Àwọn bàbá tẹ̀lé ń sọ Nàìjíríà lọ́wọ́, ẹ̀dẹ̀ tó máa ń pín nọ́mbà àwọn bàbá yẹn náà lórí ètò.
Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ sà.
So ẹ má máa sọ anything tẹ́ bá anybody tó bá fẹ́ lò ìwé tá à ń sọ yìí, tó bá èmi kọ́ bìlẹ̀ pé tó bá tún àwọn family àwọn bàbá Mohbad, bàbá Mohbad lẹ́lẹ̀ má dá sí. Èkìtì ni wọ́n. If they are ready to do what they want to do, they will do it. Ọkọ̀ ìfọwọ́lẹ́rán wò ni. Torí ẹ̀ ń gbà mí wà táwọn náà tó bá ní bí bàbá yẹn slow, bàbá yẹn slow, oníkàlùkù oníkàlùkù bọ́lá ṣe tiẹ̀dá oníkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sẹ́ni tó máa wà nínú ṣú bàbá yẹn tí ò ní sọ̀dọ̀ ju bí bàbá yẹn gbé ṣe dùgbò bàbá yẹn sọ̀dọ̀ lọ. Ọlọ́run má gbọ́ ọmọ lọ́wọ́ wa.
Àmì o, àmì.
Kò tún ṣe ọmọ lásán, ọmọ tíyàn jìyà fún tó tún retí kóun jọrọ̀, kọ́ wá gbà lọ́wọ́ jìjì lọ́wọ́ ẹ̀, wọn tún yẹ kó bí ọgbà ọ̀rọ̀ Ọlọ́run àrèmábọ̀. So therefore, to me, ìbànújẹ́ ló máa ń jẹ́. Even wá ìbí gbọ́ngbà mi, tá a bá ń wo kíní, ó máa ń sunkún ni. Tá a bá ń gbọ́, kó ń tiẹ̀ fẹ́ gbọ́, because abiamọ ó yàtọ̀ sábíàgbà. Abiamọ will always be abiamọ. So therefore, jọ nítorí tọlọ́hún, ẹni bọ̀ tó bá fẹ́ inú tó bá ti mẹ́nu lè gan ẹ kọ́ tó nítọ̀hún, àfi tó bá kó pè yín behind the camera. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun sà, ẹ ṣeun fún ìmọ̀ràn tẹ́ fún wa, ṣe ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú.
Bàbá tó bá wa sọ̀rọ̀ tán, ara àwọn opinion táwọn náà mú jáde nìyẹn.
Ètò tí ó láfijọ́.
Ẹ kúrò lẹ́ máa, ìyálóde gbogbo Great Britain.
Ètò.
Ètò nìyẹn mà.
Mo kí gbogbo ilé pátápátá o.
Gbogbo ilé ń kí yín mà.
Gbogbo àwọn tó ti sọ̀rọ̀.
Yes ma.
Gbogbo àwọn tó ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmì o, àmì Ọlọ́run.
Jésù.
Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa tẹ ní pé Bukky Jesse ó apologize fún Kẹ́mi Olú, Sister Kẹ́mi Olúnlọ́yọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Because a máa pè wọ́n doctor, because gbogbo àwọn tó bá jẹ́ doctor, Tó ti gboyè yẹn, wọ́n máa ń like kẹ́ bu fi ọwọ́ dókítà yẹn fún wọn nílùú òyìnbó. Mi mo bọ́ ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ tó ti yẹ yín sí.
Àgbọ́yé mà.
Àdè máa fi sí tó wá sí dókítà Olúnlọ́yọ̀ tó ti yẹ yín sìn.
Àgbọ́yé.
Bó ṣe apologize yẹn, ó dáa, because òun náà ti rí pé ní Nàìjíríà kò sí nǹkan kan, kì í pé àwọn tó wà Nàìjíríà wọn ò fẹ́ ṣe justice for Mohbad, but àwọn olórí, àwọn tó ní ẹjọ́ lọ́wọ́, wọn ò fi àyè gbà wọ́n kàn ṣe, torí pé kò wá sẹ́ni tó fẹ́ lọ ṣe ẹ̀wọ̀n. Ìwọ̀nba àwọn èèyàn tí wọ́n gbé ju sóde tán ṣe, wọ́n rí i pé wọ́n lọ tì wọ́n mọ́lé for 2 weeks, wọ́n lọ fún wọn ní warning ni. Èyí tó dẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ Mohbad tó dẹ̀ lọ síbẹ̀ yẹn, wọ́n lọ nígbà tó jáde síta, wọ́n lọ double cross ẹ̀, wọ́n bàjá. So everybody ń sá fún orí ara ẹ̀ ní afáwọn àtàwà ní diaspora ni a lè ṣe gbogbo nǹkan tá à ń ṣe, torí pé ìlú tó ní òfin tó fi dẹ̀ ń jọba ni, kò dàbí Nàìjíríà tí kò òfin wà, ṣùgbọ́n wọ́n ń lò fẹ́ni tí ó bá wù wọ́n. Kì í ṣe bófin ṣe rí gangan gangan ni wọ́n ń lò. So nǹkan tí òun ṣe yẹn, ó wà òkè. So kí gbogbo wa, ẹni tó sọ̀rọ̀ yẹn, ó lẹ́ni tó ń lọ sí Àbújá tó wọ plane, ẹni tó ń lọ sí Àbújá tó wọ ọkọ̀, òun náà ń pè lásúré tètè òní kọjá alé arìngbẹ̀rẹ̀ òní sùn sọ́nà. Gbogbo wa náà la máa délé. Ká ti gba nǹkan tá a fẹ́ yìí lọ́wọ́ àwọn tá a fẹ́ gbà lọ́wọ́ wọn, òun ló ti ṣe pàtàkì. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé, mummy.
Hello?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, pẹ̀lú yín mà.
Hello?
Hello.
So ìkejì ń bẹ̀ ni ẹni tó, yes, ìkejì ń bẹ̀ tó mú ẹni tó mú àbá wá pé àwọn bàbá kan tó ṣe kinní kan. Ṣé rí gbogbo àwọn bàbá yẹn àti àwọn pásítọ̀ yẹn, àwọn gbogbo wọn wá sí orí platform, wọ́n wá polówó ọjà wọn. Ṣó ti yé yín? Tí ó bá jẹ́ pé nǹkan tó wù àwọn ni, kò nídìí káwa ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n, because tó bá wá sórí platform yín, bàbá tí wọ́n bá ń pe, tó bá wá ń polówó ọjà ń bẹ̀, ara KH Radio làwọn náà. Ó kàn lè sọ pé ok bàbá kàn pé aláàjì lẹ́yìn pé aláàjì, nǹkan táwa ní lọ́wọ́ tá fẹ́ fi ran nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí ni, kì í ṣe owó, ṣùgbọ́n agbára táwa ní táwa fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ ni. Tó ti yé yín? Wọn ò nídìí pé ká ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n, torí pé àní tìtorí ẹ̀ sọ pé kán bá wa ṣe, pé kán dá owó fún wọn àbí kán ṣe nǹkan kan fún wọn.
Àgbọ́yé mà.
Tí wọ́n bá mọ̀ yìí pé yes, àwọn ń wá sórí kínní bàbá, tí a bá gba gbogbo nǹkan tó fẹ́ gbà tán ni aláàjì máa jẹ́ kán mọ̀, jẹ́ káwa mọ̀ yìí pé ìgbà tí wọ́n ń ṣe o, àwọn bàbá yìí o, kì í pọ́n gbówó fún wa o, ṣùgbọ́n wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí fún nǹkan tá à ń ṣe. Ṣó ti yé yín? Because agbára òpin síbi kò ní kálukú ló mọ agbára tó ní, olúkálukú ló dẹ̀ mọ bó ṣe gba Ọlọ́run ẹ̀ sí.
Àgbọ́yé mà. Bẹ́ẹ̀ni mà.
So tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe, wọn ò nídìí láti pagbà pé bàbá Mohbad, torí bàbá Mohbad ò ní bá yín lọ́wọ́ sínú gbogbo nǹkan báyìí. Àní ẹni tó dẹ̀ sọ yìí pé kò já kán máa sọ, tó bá jẹ́ nǹkan tó wà secret ni, kò dẹ́ kán máa sọ lórí social media. Lóòótọ́ ni, because lóòótọ́ àwọn ẹni yìí, Èkó ni wọ́n wà. Wọ́n lè ti pè wọ́n pé ẹ gbọ́dọ̀ dá sí o, tá a bá gbọ́ pé kinní kan ẹsẹ̀ ẹlẹ́dẹ̀ ń pàkọ́ o, wọ́n máa pe ẹni tó jẹ́ olórí, torí gbogbo àwọn tẹ́lí tí wọ́n ń ṣe kinní táwọn náà ń ṣe ìṣẹ̀ṣe, wọ́n ní olórí. Olórí wọn ni wọ́n máa pè pé kán má dá sí. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
So, wọ́n á sọ fún wọn pé táwọn ò bá gbọ́wọ́ lágbo báwo nígun àwọn máa tẹ́ni, àbí bóun náà ṣe máa ń pòwe yẹn, àbí nǹkan tí mi sọ ò tí ì yé yín?
Tí àwo bá gbáwo onígbọ̀wọ́, àwo máa tẹ́.
Tó fẹ́ lò fún justice for Mohbad, ó dáa kó má máa sọ. Tó bá fún àmọ́ mọ̀ pé aláàjì, tó bá text aláàjì pé mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ pè mí lẹ́yìn ètò, aláàjì máa pè nítàn tó wọ́n á gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Àbí nǹkan tí mi sọ ò tí ì yé yín?
Bẹ́ẹ̀ni.
Hello?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín ketekete mà.
Bí àwọn bàbá, àwọn ìyá, àwọn àáfàá, àwọn pásítọ̀ tán wà lórí KH Radio, tán bá mọ̀ pé àwọn ní agbára kan tán fẹ́ fi back bàbá Mohbad, kán back ẹ̀, kán ṣe voluntarily, willingly. Kì í ṣe pé àwa la máa pè wọ́n, àwọn náà máa ṣe. Wọ́n mọ̀ nǹkan tán máa ṣe, àwọn ò mọ̀ nǹkan tán fẹ́ ṣe, àwọn ò jẹ́ against them. Ṣó ti yé yín? Oníkálukú ló mọ bó ṣe ń sin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni mà.
Torí ní everybody ń sìn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
Àwọn náà mọ bó ṣe ń ṣe. Tó bá fẹ́ bá wa dá sí, kan dá sí ní àyè tiwọn, ní ìgbàgbọ́ tiwọn.
Kò sédè tí Ọlọ́run tá à ń sìn, kò sédè tí ò gbọ́. Ṣùgbọ́n tó máa sọ pé wọ́n sọ fún bàbá Mohbad kó lọ pé bàbá kan kó ṣe, kò nídìí. Ẹ kí bàbá Mohbad tó stick mọ́ Ọlọ́run ẹ̀ tó stick, torí pé kí ni Ọlọ́run fúnra rẹ̀, etí ẹ̀ ò di o, ó gbọ́ gbogbo nǹkan tá à ń sọ o. Ó dẹ̀ mọ ibi tó máa gbà ṣe iṣẹ́ yìí. Ẹ rí gbogbo àwọn tí wọ́n ń pa lẹ́nu mọ́ tán wà lẹ́kọ̀ọ́ bọ́ tó ń gbé àwọn èèyàn jáde. According to example, Dr. Olúnlọ́yọ̀ kì í ṣe kó fẹ́ ṣe justice for Mohbad, ṣùgbọ́n omi tó jí tó jáde lórí ojú ọkùnrin, lójú obìnrin, ẹsẹ̀kẹsẹ̀ ó pèèyàn bíi mẹ́rin mọ́ra ń bẹ̀ wípé kan wá wo kínní, kan wá wo kínní. So Ọlọ́run mọ bó ṣe fẹ́ gbé nǹkan jáde. Gbogbo ẹni tó máa gbogbo àwọn yẹn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, tó bá yá, Ọlọ́run á tì wọ́n títí títí títí, wọ́n á sọ nǹkan tó wà lẹ́nu wọn, àríbi tá à ń lọ. The only thing tèmi fi pé a lè ṣe fún bàbá Mohbad tí mo dẹ̀ ń bẹ̀bẹ̀ ni pé kí wọ́n jọ kó jẹ́ ká back bàbá Mohbad pẹ̀lú owó fún that SAN tó ṣẹ̀ṣẹ̀ gbà, kó rí owó ẹ̀, kó lè kórí ẹ̀ lè yà sí iṣẹ́. Tó ti yẹ yín sìn?
Àgbọ́yé mà.
Ìyẹn lèmi fẹ́ sọ. So ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mi wà mà, ẹ ṣeun mà. Ìyálóde gbogbo Great Britain.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
A sì ṣí ojú òpó sílẹ̀ o.
Tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù.
Hello grandma.
Hallelujah o, láti 2 days àárọ̀ náà wọlé.
Ẹ káàsán grandma.
Ah, wà nìyẹn.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, kú ètò, mo kí gbogbo lé.
Gbogbo lè kí.
God bless you.
Ẹ ṣeun ma.
Aláàjì nǹkan ṣáà, àlàáfíà náà wà?
Àjọbẹ̀rẹ̀ tí àwọn náà ń bẹ níbí.
Ok, àti Àdùkẹ́ Akéwì, màmá wa ọ̀kan láwọn.
Gbogbo àlà ń bẹ ní agodo.
Eyín fún jọ̀wọ́ ìbàdí àrùn olórí láàfin kò ní rẹ̀yìn lágbára Olúwa.
Àmín.
Òun yóò ní ha o.
Àmín.
Ẹ ṣe àdèkáwọn dádì wa náà tó ṣe birthday lágbára Olúwa, aṣọdúnmọ́dún ní tàṣọdúnmọ́dún o.
Àmín.
Nínú ìlera àti àlàáfíà náà máa fi lo gbogbo ọjọ́ ayé wọn. Ẹ ṣé, mo kí gbogbo àwọn mọ́mí wa náà.
Gbogbo lè kí.
God bless you. Ẹ ṣé gan.
Yes, ma'am.
Mo kí Ají Mighty.
Yes ma.
Ají Mighty, Ají Gbangba. Mo kí gbogbo ẹ, mo ṣáà kí gbogbo lé kí má waste time tí gbogbo àwọn tó ti pè náà.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé gan.
Yes ma.
Ṣe rí, wọ́n ní ẹni tó bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi kò ní pẹ́
Bẹ́ẹ̀ lórí ìkúnlẹ̀.
Ẹ̀hẹ̀n, ṣe understand? So ṣe mọ̀, èmi máa ń follow ẹ̀ fi fọ kátẹ̀ tó bẹ̀rẹ̀ ti justice tí mo bá ẹ̀ lèmi tí máa ń follow ẹ̀. Ṣe mọ̀, onínú fùfù ni. Tó bá dẹ̀ ti ṣe nǹkan tó rí pé yes, it's wrong, immediately ló máa wá tó máa wá correct ẹ̀. Wọ́n ní bó ṣe yẹ kó rí nìyẹn. Ilé ayé yìí ò le, àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ la mú ilé ayé le koko. Tó ń kálukú bá ti mọ ẹ̀tọ́ ẹ̀ lẹ́tọ́ ẹ̀, tó dẹ̀ ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi ẹ̀, ká tètè correct ẹ̀. Even gan Bible sọ, ó ní tẹ́nìkan bá tó bá ń bí yín nú, ẹ má lọ sí orí bẹ́ẹ̀dì o pẹ̀lú ìbínú. Tẹ bá dẹ̀ fẹ́ dá ọrẹ, tẹ bá níyàn sínú, ẹ lọ gbé ọrẹ yẹn tí pé òun ò ní gbà ọkẹ, kọ́kọ́ lọ yanjú aáwọ̀ tó wà láàrin yín kẹ́ tó mú ọrẹ wá. So nǹkan tí Bible sọ nìyẹn. Mo dẹ̀ ṣọ́ọ̀kú máa wà nínú Quran náà, ó dẹ̀ wà ní ti oníṣẹ̀ṣe náà. So nǹkan tó ṣe yẹn, that's the right thing to do. Èmi kàn máa gbà á ládùúrà fún ni pé kí Ọlọ́run kó fún ní sùúrù so that kò ní repeat it again, so that tó bá sọ̀rọ̀ ṣàkàṣàkà síyàn, kó wá tún later kó wá ṣètò máa lọ apologize. Ṣe mọ̀, Bible náà dẹ̀ sọ, ó ní kéèyàn lọ́ra láti sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, mi mọ passage yẹn bọ̀, mi fẹ́ kó tẹ̀ wrongly. Kàkà lọ́ra láti máa sọ̀rọ̀. Ṣe mọ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, kéèyàn kọ́ digest ẹ̀, kó fi Bẹ́ẹ̀ ni, my dear, kó fojú ṣùnùkùn wo kó tó di pa dáhùn. So Ọlọ́run á dẹ̀ fún ní dá grace.
Àmín.
Ọlọ́run kò sẹ́ni tí kò ní gbogbo kìíní yìí lọ́wọ́, gbogbo wa náà la ní, but à ń try láti control ara wa ni. Ṣé yẹn kò sẹ́ni body tó máa lóhùn pé nobody is perfect. Máa ń sọ lórí program yìí, we can only perfect in Christ, in Ọlọ́run tá a bá ń sìn. Ọlọ́run nìkan ló máa fún wa ní perfection lágbára Olúwa. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ní perfection. Ìyẹn ti lọ. Ṣé wàá rí nípa ti àná, mi ráyè dá sí ètò tàná nípa ti ṣé Naira Marley láti ẹ̀sọ́ lánàá mi tiẹ̀ wá rántí mọ́. Kí la sọ lánàá?
A sọ nípa a sọ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá.
Tá a ṣe lánàá yẹn Ṣe rántí?
A sọ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá ma, grandma.
Ají.
Hello ma.
Ayé bọ̀bọ̀.
Ẹ mò ń gbọ́ yín mà. A sọ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bẹ́ẹ̀ ni mà.
Ok, a sọ nípa, torí mi ráyè dá sí.
A sọ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá pé wọ́n sọ wípé bàbá Mohbad ti ń pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún past one month, wípé ṣé wọ́n ti back out ni àbí wọ́n ṣe pause ni, la sọ nípa ẹ̀ lánàá.
Ok, mo èmi náà mo gbọ́ ní ẹnu nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ tí Bukky fi ṣe program pé wọ́n ti ń pe, torí àwọn èèyàn ń send message sí lórí program pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńkọ́ ló wá ní à pé bàbá Amọ́lẹ̀ ti pè lẹ́ẹ̀mẹ́ta yìí pé wọn ò gbé. Ṣẹ́rí, gbogbo àwọn tó bá fẹ́ dìde fún justice, kó ń kálukú ló ti ń ṣe program tẹ́lẹ̀ kó tó di pọ́n join. So sùúrù náà la máa ní. Wọ́n ní ẹni ẹ̀yin onísùúrù Ọlọ́run wà. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá decide láti carry on, fine. Tí ò bá decide láti carry on, it's fine. Ọlọ́run wà lórí, ó wà lórí ìtẹ́ ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí pé mo máa ń sọ lórí program yìí pé Ọlọ́run wà pẹ̀lú bàbá Ìmọ́lẹ̀. Ṣó yé yín? Bible sọ, ó ní the kí ló tẹ̀ ṣe sọ bó wà lóye sọ pé the name of the Lord is a strong tower, the righteous that run into it, they are safe. So kí bàbá Ìmọ́lẹ̀, Ọlọ́run tó mọ̀ yẹn, kan dìmú, kan run into the tower of Christ, onto the tower of God. Òun nìkan ni kò lè bì wọ́n wó, òun nìkan ni kò lè já wọn kulẹ̀. Ọ̀dọ́ Ọlọ́run máa rán yàn síyàn náà ni, àwọn nìkan ò lè dá ṣe. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ìka kan ò gbọ́rù dórí. Kẹ́mi gbé, kẹ́yìn gbé, kí gbogbo wa gbé, àwọn tó gbòòtọ́ dání, òun la fi lè rí justice. So kọ́ fọkàn wọn fọlọ́run. Ọlọ́run tí ò fi wọ́n sílẹ̀ látijọ́ yìí kò ní fi wọ́n sílẹ̀ ń sìn. Ó sọ fún yín pé Daddy Mọ́lẹ̀ ń go through a trauma, wọ́n ń go through a lot of trauma, but àdúrà gbogbo wa tá a gbé justice dání, tá a ń back wọn up, àdúrà wa ló ń gbé wọn dúró. Ẹ wo, everybody is running away from him, even if the family is running away from him. Wọ́n kọjú síwájú, kò sẹ́ni kankan. Wọ́n kọjú sẹ́yìn, wọ́n wẹ̀yìn, wọ́n wájú, kò sẹ́ni kankan, but Ọlọ́run wà pẹ̀lú wọn. Ọlọ́run ló fi gbogbo wa yìí yí wọn lá, yí wọn ká. So kọ́ máa wò yẹn, tó bá ti ń wò yẹn, kó máa fún wọn ní strength. Strength táwọn bá ní, òun ló máa pass through àwa tá à ń jà fún justice. Kọ́ jọ tó Ọlọ́run, kọ́ máa wo ariwo ọjà, ibi tó ń lọ yẹn ni kọ́ wò. Ṣe understand? So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, adúpẹ́. Tó bá tẹ̀ yẹ pé wọn ò continue, wọ́n ṣàbẹ̀rẹ̀ níbì kan. So ibi tó bá dẹ̀ gbé e sílẹ̀ sí, ẹ rí i pé máa ń sọ ní gbogbo àìpé tí ò bá sẹ́nì kankan tó máa ṣe justice yìí, Ọlọ́run àgbéyàn dìde. Ẹ rí i pé ẹ̀dẹ̀ rí bọ́lá yẹn ṣe gbéyàn dìde. Mo dẹ̀ máa ń sọ, mo ní even gan nínú Bible, ó ní tí ò bá sẹ́ni tó máa sin òun, bóun yóò gbé òkúta dìde. Ọlọ́run tá à ń sìn nìyẹn, á gbókúta dìde. Ọ̀nà ẹ rí i pé máa ń sọ ọ̀nà àrọ̀nà ya lọ́nà máa gbà dìde. Ta ló mọ̀ pé Kẹ́mi máa join justice yìí? Nobody knows. Ta ló mọ̀ bóyá àwọn òyìnbó gan máa dìde? Nobody knows, nobody knows tomorrow. So anybody tó bá drop ń sìn, ibi tó lọ́run sọ pé kán ṣe dé nìyẹn. Ibi táwọn ṣe dé, Ọlọ́run àti gbẹ́ lómi dìde tó máa tún wá bẹ̀rẹ̀ láti ibi táwọn ti ṣe dé, tó máa tún wá kọjá ibi táwọn ṣe dé. Ṣe mọ̀? So ẹ jẹ́ ká ní focus. Ẹ rí i pé máa ń sọ focus, focus, ká dẹ̀ ká ní believe nínú nǹkan tá a gbé dání pé yes, àárí àlìfẹ́ nìkankan kó máa wá sórí platform kó máa sọ pé àní rí, àní àárí justice. Wọ́n ní ẹnu ara lẹ fún pé àpèmọ́re ẹnu ara.
Àpèmọ́ra ẹni là ń pè tèmi tire, là ń pè tèmi dire.
God bless you.
Yes ma.
Yes, so ẹnu ara la máa fi pé nǹkan tá a bá dẹ̀ fẹ́ ní olówó tálíkà láti máa Ẹnu ara la dẹ̀ máa fi kọ́ fi jẹ.
Láti ń kọ́, bẹ́ẹ̀ ni ma.
So ẹjọ́ tí Ọlọ́run gba àtàwà lọ, ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé. Owó ni kẹ̀kẹ́ yìí rere. We need money for this justice. A lè fatẹ́gùn sí, a dẹ̀ lè fi omi ṣe, owó la máa fi ṣe. So anybody tọ́lọ́run bá bùkún, ẹ jẹ́ ká dìde. Ẹnikẹ́ni tí wọ́n bá ní tó bá ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ̀, ká tọ́jú ẹ̀. Ẹ̀yin ọmọ yín náà, wọ́n máa lọ síbi kan tó máa ní ìdìrànlọ́wọ́ tẹ́yìn ò ní sí níbẹ̀, tọ́lọ́run máa gbá láàánú dìde. Ẹ jẹ́ ká dìde, ká ran Justice yìí lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wọn.
Àmín mà.
Ẹ má jẹ́ ká wo nǹkan táwọn èèyàn ń sọ ṣòye yín. Then àwọn mọ́mì wa tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ pé kí àwọn èèyàn kan wá dáwó fún wọn láti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká get yẹn wrong. Àwọn kàn mú suggestion wa ni. Nǹkan tó kàn sọ ni pé ó yẹ kí wọ́n sọ lẹ́yìn ni. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ rí pé mi náà sọ lára program tá a ṣe kọjá yìí pé kì í ṣe gbogbo aṣọ làyàn ń ṣá sóòrùn. Bóyá àwọn mi wò tí ìjọ ìwà ń gbà yẹn, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ sọ sórí afẹ́fẹ́. Ẹ pàlájì, ẹ sọ fún wọn ni, àwọn àwa pàṣẹ mẹ́sẹ̀gì yẹn sí bàbá ìmọ́lẹ̀. Ẹ jọ, ọgbọ́n ọgbọ́n lòun gbogbo ń kọ́ ni. Arrest my case.
Ẹ ṣeun grandma, ẹ ṣeun mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello.
Hello, ẹ kú ètò. Ẹ káàsán sá o.
Ẹ káàsán máa wà nìyẹn o.
Hello sà.
À ń gbọ́ yín mà.
Aha. Nǹkan tí mo fẹ́ dá sí gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ ń sọ. Ṣe rí bàbá àmọ́lẹ̀, mo wo wọn nígbà tí wọ́n ń ṣe interview pẹ̀lú Sista Kẹ́mi. Àánú ṣe mí, àánú ṣe mí, bàbá yẹn ti rù. Tí ò bá ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run ló ń gbé bàbá yẹn dúró. Ta ló mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí wọn? Ẹ kàn jẹ́ ká máa encourage wọn. Ṣe rí, èmi mọ̀ pé èèyàn Ọlọ́run ni wọ́n. Ẹ jẹ́ ká túbọ̀ máa gbà wọ́n níyànjú. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ má fi wọ́n sílẹ̀, tí mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ò fi wọ́n sílẹ̀. Nígbà tí wọ́n ń kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, tí wọ́n dé, tí wọ́n ń wo òkun pupa báyìí, wọ́n ní à Mósè ò bá ti fi wá sílẹ̀. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n tẹ̀síwájú. Ẹ bá wa sọ fún bàbá mọ́lẹ̀ kí wọ́n tẹ̀síwájú, Ọlọ́run á túbọ̀ máa bá wọn lọ.
Àmín, àwọn náà tiẹ̀ ń gbọ́.
Ọlọ́run, ẹ sọ fún wọn kí wọ́n má yà sọ́tún, kí wọ́n má yà sósì. Ọlọ́run tí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀ yẹn. Bíbélì níta ni ìwọ òkè níwájú Sèrúbábélì. Ṣe rí gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn lálágbára yẹn, Ọlọ́run máa mú wọn, ó máa mú wọn ṣubú bíi Dágónì ní lágbára Ọlọ́run. Lábẹ́ àkóso bó ti wù kó rí, justice for Mohbad ó máa dúró. Ó pẹ́ ni, ó yá ni, mo dẹ̀ nígbàgbọ́ pé kò ní í pẹ́. Ọlọ́run á gba justice yẹn, á gbà fún bàbá àmọ́lẹ̀, á dẹ̀ gbà fún ẹnì kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Nígbà tí justice yẹn bá wá dé, ẹ ò ní sọmọ́nu o.
Àmín o.
Ẹ ò ní sọ aya nù, ẹ ò ní sọ ọkọ nù, iléeṣẹ́ yín ò ní jóná. Wọ́n ti ń yín, wọn ò ní gbọ́ ti yín mọ́ lórúkọ Jésù, kò ní í ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ wá ń dá ètò yìí, Ọlọ́run á di ẹnìkọ̀ọ̀kan mú lágbára Ọlọ́run. Nàìjíríà wà ní ìṣẹ̀lẹ̀ sí wa o.
Àmín o, àmín, àmín, àmín.
Ọlọ́run á darapọ̀ mọ́ yín.
Ẹ ṣeun mà.
Ìyanu Ọlọ́run á sì farahàn.
Àmín Ọlọ́run mà.
Justice will prevail in the mighty name of Jesus.
Àmín mà, ẹ ṣeun mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Hello. Ọ̀túnba QH.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà, Ọ̀túnba.
Ẹ wò ayé gbẹ̀ngbẹ̀.
Mo kì í sà.
Aláàjì, mo kí yín o.
Gbogbo ilé ń kí yín, a ti gbé Ọ̀túnba wọlé.
Àdùfẹ́, Àdùfẹ́ Eléwì.
Gbogbo ilé ń kí yín pátápátá.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Mo kí everybody.
Gbogbo ilé ń kí yín sà.
Mi ò sí around nígbà tá a ṣe àwa nìyẹn o. But mo ń gbọ́, mi ò kọ́ pé yín bọ̀, mo ń gbọ́. Mo ṣẹ̀ṣẹ̀ launch tọ̀dọ̀ tèmi. Yeah, so mo kí gbogbo lé o.
Gbogbo ilé ń kí yín lẹ́ẹ̀kan sí, yes sir.
Mo kí grandma, mo kí engineer, mo kí everybody, yálòdì everybody ni mo kí. Àkó ètò àdẹ̀kù A kú iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, ṣeun sà.
Aláàfún wa ṣe.
Àmín.
So mo ń gbọ́ program, kò yẹ pé gbà mí mo máa wà too busy láti pè.
Busy. Bẹ́ẹ̀.
Yeah. So I mean, màá kọ̀ mú díẹ̀díẹ̀. So tí Brekete, a gbọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, we never can tell.
Okay, sir.
So lábẹ́ bẹ́ẹ̀, màá kàn sọ pé ká filẹ̀ ní 50-50.
50-50, bẹ́ẹ̀
Bá ṣe máa ń sọ, excuse me, tó bá yẹ pé kò fẹ́ wà interested náà mọ̀ ni, ó ṣe níbi tó bá dé, tó dẹ̀ jẹ́ pé ó busy náà ni, kálá ẹ̀pọ̀ òun náà.
Àmín.
So then gbogbo àwọn tó bá máa kún wa lọ́wọ́ tá a máa fi gba justice wa, so gbogbo justice tá à ń wá, so kálá tètè gbé wọn dìde sí wa.
Àmín.
So àwa tá a wà lẹ́nu ẹ̀ náà, kó má jẹ́ kó rẹ̀ wá.
Àmín. Àmín.
Ẹ sáré bẹ́ẹ̀ bọ́, mo gbọ́ nǹkan kan tí mọ́mì mi kan sọ earlier pẹ̀lú Bukky Jesse earlier ní program. I don't know bóyá ó sọ̀rọ̀ sí Mrs. Kemi or something like that.
No.
I don't know.
Bukky àti Bukky Jesse, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí Dr. Kemi Olúnlọ́yọ̀. Wọ́n ti bẹ̀bẹ̀ látàrí ìgbà tí wọ́n bú wọn tẹ́lẹ̀. Wọ́n ti wá bẹ̀bẹ̀ nísìn. Làwọn èèyàn sọ pé ohun tí àǹtí Bukky Jesse ṣe pé ohun tó dáa ni, látàrí pé wọ́n ti bẹ̀ Dr. Kemi Olúnlọ́yọ̀ padà.
Ara àwọn exemplary ìwà tá a máa ń sọ náà nìyẹn, lábẹ́ pé all of us know, a mọ̀ pé kò séèyàn tó perfect. Kó já wa, àwa QH family yìí náà, kó jẹ́ pé àwa la ṣe nǹkan tí kò ṣe kinní kan, báwa náà ṣe máa ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣà perfect. So bí báyìí máa bá tiwa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. So èmi náà fi àkókò yìí, mo tún fi rọ gbogbo wa pé ká jọ, tá bá tún ṣe lè ṣe, tá bá tún gbọ́nwọ́ sí Daddy Mohbad, ẹ jọ, ẹ má jẹ́ kí nothing is too small, Nothing is too
Too small. Bẹ́ẹ̀ni sà.
So gbogbo ohun tó bá ṣe ká mọ́ gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ká má wò wípé kẹ́lómi má wò pé torí pé nǹkan tó wà lọ́wọ́ òun ó kéré jù, ojú máa ti òun kò wá ní drop ẹ̀yẹ drop ẹ̀. Gbogbo ẹ̀ náà lówó tá a bá papò ẹ̀ mọ́ra wọn, ó máa á padà wúlò. So yeah, mo ní kí n tún kí n táwọn sí gbogbo lé nìkan.
Ẹ ṣeun, Ọ̀túnba QH.
Nípa yìí mo ń gbọ́rọ̀, yeah, mo ní kí n táwọn ní akúṣẹ́ o.
Iṣẹ́ ni ẹ sà.
Justice for Mohbad, a máa rí o pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Justice for Mohbad.
Justice for all. Àmín sà.
Thank you.
Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Gbogbo ẹ̀yin tí ẹ ti pè pátápátá lè ṣe.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Eléyìí ló máa jẹ́ last caller.
Hello.
Hello.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán, mọ́mí wa.
Yes sir, ayé bọ̀bọ̀, mo kí yín o, mo kálàjì o.
Gbogbo lè ń kí yín mà. Yes ma.
Mo kí gbogbo àwọn tó ń jẹ́ ká máa gbóhùn yín o.
Gbogbo lè ń kí yín mà.
Ọlọ́run á máa fún wọn jù o.
Àmín Ọlọ́run.
Adéṣẹ́ ń gbádùn o.
Àmín.
Gbogbo àdúrà tẹ̀dẹ̀ ń tẹ́ sọ lánàá tí mo gbọ́ bóyá níbi ètò kejì, pé tó bá rẹ pé Nàìjíríà lẹ́wà máa ti tì yín pa, kò sí rọ́ńbẹ́ ẹ̀ n tó máa mógun ìdádúró wá sórí iléeṣẹ́ QH Radio kò ní dé bá yín.
Àmín o, àmín.
Gbogbo àwa tá à ń gbọ́ yín, ẹ̀ múnú wa dùn, ẹ̀ máyọ̀ wa kún, ẹ̀ tó máa gbàdùn lọ́wọ́ yín, ẹ̀ Ọlọ́run ò ní gbé pàdé yín.
Àmín.
Ẹ̀yin náà ní rìn pàdé wọn.
Àmín mà.
Agbára Ọlọ́run, iléeṣẹ́ yẹn kò ní jóná, kò dẹ̀ ní wálé, á máa lọ sókè àtúnṣókè sí i.
Àmín mà.
So mo dẹ̀ dúpẹ́ lórí mi mọ nǹkan tí à ń sọ lẹ́nìí, but nǹkan tí mo bá last caller tán sọ, wọ́n sọ̀rọ̀ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti pé ká continue láti ran bàbá Mohbad lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà.
Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ti second segment tẹ́ ṣe lánàá, mo gbọ́ díẹ̀ ni pé wọ́n tẹ̀mí fẹ́ sọ lórí ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni pé ká máa fàdúrà ràn wọ́n náà lọ́wọ́. Ìkíní ni pé ṣe mọ̀ pé ìbẹ̀rù ń ṣoníṣẹ́ àfẹn tó bá ṣe And tá bá rí i pé bẹ́ẹ̀ ni, tá bá rí bí ó ṣe handle ọ̀rọ̀ Mohbad ní ìbẹ̀rẹ̀, with true sincerity ló fi ṣe à níjọba.
Forí ti dópin la ó gbàlà.
Tá bá dẹ̀ ṣàkíyèsí ẹ̀ dáadáa, ó come out. Ẹ rí i pé at one point wọ́n ṣe tó ń ṣe live program nǹkan jọ kan tó bínú sí PRO Lagos State public relations or whatever sí governor. Later ó tún pè padà.
Mo rò pé orí àwọn viewers àbáwọn followers kan sọ pé kó má bínú, so ó dẹ̀ tún apologize. Ó mú àwọn òkodoro ọ̀rọ̀ kan jáde la fi lè mọ̀ ìkíní nípa pé bóyá ibi tán bá ọ̀rọ̀ autopsy àbí no autopsy dé. But ní tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí mo fẹ́ fàyọ ni pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé 50-50, ká fún ní chance. Number one, ìjọba lè fẹ́ buy ẹ̀ over. Ṣe understand? Ẹni tó bá dẹ̀ ní integrity bíi Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó difficult láti buy over. Tí bàbá Mohbad bá sọ pé àwọn pé wọn ò gbúròó ẹ̀, kan fọwọ́ wọnú. I know what she's going through because the situation tán wà ń sìn, anybody tó bá lè ràn wọ́n lọ́wọ́ ló ń wá. And ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe dé, ká kí, ká yìn, ká lù lógo ẹnu. At least kì í ṣe pé kò ṣe rárá, ó attempt, ó lè má tí ì ṣe débi tá a fẹ́, but ẹ jẹ́ ká fún ní benefit of the doubt. Ìjọ tó bá fẹ́ jáde àbíjọ́kíjọ́ tó bá sọ̀rọ̀ lórí ẹ̀, á listen, àgbọ̀n tó fẹ́ sọ. Ìyẹn ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, at least ó ṣe something, kì í ṣe pé kò ṣe rárá. At least ó wà lọ́dọ̀ ẹ̀ l'Àbújá for almost a week, if not more. So ìjọ tán dẹ̀ tó ń sọ pé bóyá wọ́n gbé àrí tó jáde tó ní wọ́n gbé, bàbá Mohbad is doing fine kó tó di pé wọ́n tún padà wá sẹ́kọ̀ọ́. So ìyẹn ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Then tí ọ̀rọ̀ kan bàbá Mohbad lọ́wọ́, lágbára Ọlọ́run, Ọlọ́run á tún gbéràn lọ́wọ́ ẹ̀ dìde. Gbogbo àwọn tó máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín. Àmín. Àmín, àmín.
Àti jẹ àti mu, Ọlọ́run ò ní fi síbi tó nira fún gbogbo wa.
Àmín. Àmín, àmín o.
Àwọn tó ti ṣe, Ọlọ́run á jẹ́ kán tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe tí ò tí para ọ̀nà tágbára máa fi wà, Ọlọ́run á gbé dìde fún wọn.
Àmín. Àmín, àmín.
Ohun tí mo dẹ̀ tún fẹ́ mú wá ní àbá ni pé bóyá ta bá rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìmọ̀ràn tèmi ní o ṣe mọ̀, because àwọn tó ń ṣe ó wù everybody láti ṣe, even àwọn tí ò tí ì ṣe, but bùkátà olúkálùkù, Ọlọ́run ló mọ bó, Ọlọ́run ló ń bá wa bí ẹ̀ ni pé ta bá lè ṣe bóyá bíi fundraising program kan, bóyá ní online, kò kan dandan, because ibi tí gbogbo wa gbé ti ń pè ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
So ti and fundraising yẹn máa jẹ́ pé bóyá a lè set time kan aside lórí program, bóyá táwọn èèyàn máa pè wọlé, a máa dedicate team kan fún Justice for Mohbad. Tó bá dẹ̀ jẹ́ so, a lè yan àwọn committee. Ṣó ti ń yé wa sà?
Agbọ́mà.
A lè yan àwọn committee tó A lè yan àwọn committee tó máa look into báwo ni modalities, strategy wo la fẹ́ gbé gbà.
Agbọ́yé mà. Yes ma.
For instance, mo sọ̀rọ̀ nípa pé bóyá kí bàbá Mohbad máa wọ T-shirt. One of the suggestion nìyẹn. A lè yan àwọn committee bí irú T-shirt yẹn, tá a bá ṣe é àgbèsí online, àwọn olólùfẹ́ wa wọ́n á máa lọ rà á. Àwọn proceeds tá a bá rí ń bẹ̀, bóyá nu GoFundMe yẹn la fẹ́ kó máa lọ ní, bóyá inú àkáǹtì tí à ń lò ní QH Radio. So irú àwọn yẹn a máa, and it will be a continuous thing. A kàn dàbí pé a lọ ń shop ní bóyá bí Amazon àbí ní eBay, ta ló ń ra nǹkan bẹ̀ ni. So a máa jẹ́ continuous process tó máa máa wọlé, but à á ní àwọn tó jẹ́ pé wọ́n lè máa monitor ẹ̀. Àkọ́kọ́ lè fi iye kan bẹ̀rẹ̀ pé ókè o, T-shirt yìí, face cap yìí, nǹkan kan báyìí ló máa jẹ́ bí souvenir. So à lè máa fi generate owó ṣe mọ̀. Ó máa yàtọ̀ sí pé à ń retí pé káwọn èèyàn dáwó. Àwọn èèyàn tó bá ń rí wọn á máa rà á, ṣe different sizes.
Ẹ ṣeun ma.
So a lè yẹn kọ́kọ́ fi yẹn set the ground. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀ràn. So tábà a lè máa ṣe fundraising yẹn ìlàrè ìlàrè, ká kọ́kọ́ fi nǹkan kan, but màá gbà wá níyànjú tá a bá ní àwọn ìgbìmọ̀ tó máa ṣe alákòóso ẹ̀, ká yàn wọ́n kán lọ think about it so that a ní máa fi irú àwọn tó ń dáwó yẹn, a ní fi dá wọn lágara.
Ẹ ṣeun ma.
Mo mọ̀ pé wọ́n sọ pé ó sún àwọn o, but mo kàn ń gbà á nímọ̀ràn ni. So irú T-shirt yẹn, iye kí iye tán bá, bóyá bí $10 la fẹ́ tà ní o, bí $15 ní, bí iye kan ni, àwọn tí wọ́n tiẹ̀ sì dáwó wọn á láǹfààní pé ah yà, tí mi ìbá tiẹ̀ lágbára, at least mo lè ra T-shirt yìí, màá máa fi rántí Mohbad. Tó ti yé yín? Bó jẹ́ mug ni, bó jẹ́ face cap ni, tó bá ń wọ̀ káàkiri, àfi movement ni, àfi rántí Mohbad ni, àá dẹ̀ lè máa fi get proceed. But a níbi ìgbìmọ̀ tó máa ṣalákòóso, tó dẹ̀ máa mójútó.
Ẹ ṣeun ma.
Ìyẹn ni àbá tèmi bá tí n bá mú wá.
Ẹ ṣeun ma.
Ìyẹn ni.
Yes ma.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
All right ma. Ẹ ṣeun ma.
All right sà. Ẹ ṣé, ẹ bá ń ká.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti
Apá bíi la máa gbà lọ́lé fún ètò tí apá kìíní. Gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé pátápátá la kí pé ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ ráyè wọlé náà, àkì pé ẹ ṣé. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wá pátápátá, àtẹ̀yin silent listener, la kí pé ẹ ṣé o. Kó tó dìgbà tí a ó tó jọ máa padà dé ní abala ẹlẹ́ẹ̀kejì, Alhaji Quadri, time wo ni ká fún wọn? Torí Alhaji ni ó sọ 40 minutes. Alhaji Quadri sọ wípé 40 minutes. Àwa kí o gbà lórúkọ Alhaji Quadri Hamza àti lórúkọ èmi náà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀, àti lórúkọ Àdúfẹ́ Akéwì là ń kí gbogbo wa pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.